Báwo lójú ilé ṣe kámẹ́rà, báwo kámẹ́rà ṣe rí báyìí? Torí ìjọba mi fi, I mean, bá mi fi title, mo gbàgbé láti fi title sórí YouTube yẹn. Bá mi cross post. Ṣùgbọ́n. Let's pray. Heavenly Father, eternal Rock of Ages, we thank you, we worship you, Lord, for this afternoon. Thank you, Lord, because you are God, you are the Alpha and Omega, you are the Rock of Sharon, you are the Lily of the Valley. Oh Lord, receive our praise and thanks in Jesus' name. Have mercy, O Lord, upon us. Forgive us all our sins. In the name of Jesus Christ, I want to speak right now. Father, speak through my mouth. Gathering of the enemy, Father, scatter them. Any man or woman waging war against me, against my husband, against my children, against all my well wishers all over the world. Father, raise your standard against them. Fight for me, O Lord. Fight for my daughter. Fight for my husband. Fight for those who are fighting for us, those who are supporting us, who love us. Father, fight for them in the mighty name of Jesus Christ. I want to speak this afternoon. Speak through my mouth. Destroy the work of the enemy. Destroy the life of the enemy. The enemy shall be exposed in the mighty name of Jesus Christ. Thank you, Father, because you answer prayer. Whatever I bind today shall be bound. Whatever I loose shall be loose. Thank you, Daddy. We worship you, Lord, because you are God. For in Jesus' powerful name we pray. Amen. You are welcome to this platform. Good afternoon. Actually, what I'm doing, everybody understand it. So for that, it's going to be the killers are trying to ruin other platform for their So you're welcome to this platform. Please share this. All right. So we're talking about this is you're welcome. Only first to comment. No problem. You're welcome. This is the two. My mood is not so. I'm not so happy, but Baba Muideen tí wọ́n ṣaláìsí lónìí is an elderly person, life well spent, is a good man. For the little I know about him, because wọ́n ti lọ sí àwọn, wọ́n ti ṣe wáàsí níbi méjì kan tí mo ti wà ń bẹ̀rẹ̀, and there was a time tí trouble yẹn bẹ̀rẹ̀ ńgbà yẹn. So somebody gave me his number that I should go to Ibadan and meet him there, that he will actually help me and call some people over these guys, that they will help me to speak to the some people who can actually also tame them. That was then, but unfortunately, I was like tired then, I didn't go. So I will tell you the story when it is time, the full story when it is time about him. And I want to tell you today, really, for real, please share, for real, killers in our society in Nigeria. Although killers is everywhere, But the way it's rampant and the way people are taking it for fun, people are not remorse. They see it like normal things. They are no longer afraid when they kill people because, to be sincere, a lot of people in government also are involved. So before we continue about Lizzie's issues, the story, I will call attention. You can see the title is of the same yesterday and also today. I want to tell you that a lot of people have been arrested for killing in Nigeria, Yoruba in our land. Do you understand? It's no longer a story. But the story, funny thing, people, the reason why a lot of people trying to cover up, protecting Lizzy, is you should not be surprised, it's not strange, because people, powerful people are involved. I want to call your attention, I want to remind you about something. About 2, 3 years ago or 4 years ago, during the, you know, I'm coming, agitation, the Yoruba agitation. During Yoruba agitation there, this particular lady, among those àwọn agitation gbà yẹn, her name is Dara. Because I follow Dara among them, few of them, not that I followed, I'm not part of them, but she have, I mean, she came from, like, some of them, they use me in training, they use me for, I mean, in training themselves then. When they come for you, they abuse you, like three of them like that. Tony Omologo. I'm sorry to say, because they are working for me, I mean, they're working on the Esabod then, and the people, a lot of people that are reported are also part of it. And that's why I know a lot of things, then when I'm telling you things, I don't lie against people. So the story is this. The reason why I'm saying, measuring these names, Dara said something then, somebody called into the show. Into their show, the calling show is a calling show continuously during those days. Don't forget, if you followed me, then you know that I'm not against my tribe. I don't against my origin, but I know my origin. I know my people. I know what they are up to. So other tribe, because I'm not part of them, I don't know them much. So my tribe, I know them. So the story is this. Dara said something. They mentioned somebody important, a lot of important Nigerian in Yoruba land, selling women's parts. Also the same, they mentioned them, their names. Dara, those, bóyá wọ́n ti pa platform yẹn, because some of them, their page, they shut down their page deliberately. Yeah, like me, none of my page is shut down. I left my page purposely and deliberately. Yeah. You can see Lizzie drop some of her page, second page ni tí Lizzie máa ti drop nìyẹn. And I'm telling you today, they call me from, before I continue, do you know why I'm saying this? For you to know that selling women's parts, all these atrocities is in our land. It's not a joke. Okay? So, some people supporting Lizzie, I don't know, in this system, and I'm telling you, I'm going to expose, I mean, I don't know them particularly, but today, before I continue my story, Quebec Welfare called me. Quebec Welfare called me. It's because I speak against Lizzie as some people, I'm saying the truth, okay? Because I speak against Lizzie, not Lizzie. For you to know, Lizzie is not so powerful. For you to know that it's a powerful people, not even one person behind Lizzie. Wọ́n ń jẹ èèyàn ni, kì í ṣe pé wọ́n tún fi ń ṣoògùn. Àwọn eléyìí tún wọ́n tún máa ń jẹ èèyàn. Part tó bá wù wọ́n lára èèyàn náà máa ní wọ́n fẹ́ jẹ. They are eating people. Ní ilẹ̀ Yorùbá wa yẹn, Wọ́n ń jẹ èèyàn. So kì í ṣe pé wọ́n fi ń ṣoògùn nìkan, wọ́n ń jẹ èèyàn. You see, let me now tell you something today. I want you to get attention, attention, attention. Ṣé rí àwọn kan wà nílẹ̀ Yorùbá ti pẹ́, wọ́n máa ń pe slang yẹn láàrin àwọn ọmọ garage, ọmọ gbòòrò, àwọn ọmọ hooligans. Wọ́n á kàn déédéé pe part èèyàn ní ara kan, they name it. It has been in existence for a long time. Ẹ lọ bèrè ní ọ̀dà nígbà yẹn, mo máa ń listen sí àwọn under Dara náà ti sọ lára àwọn tó ṣe agitation gbà yẹn. I think yes, Dara ni, kì í ṣe pé I think Dara, somebody call into the show of Dara. Àná dẹ̀ ń sọ, wọ́n dárúkọ àwọn important people. Kò ń ṣe Haúsá o, kò ń ṣe Ìgbò o, Yorùbá. Wọ́n ní they but quite unfortunate, today nobody is talking about, bóyá wọn ò tiẹ̀ rí ni, they are not listening to listen. Those ones, they focus on Nigerian things like that. Nítorí bá dẹ̀ fún wọn ni, they working for some people as well and they are being paid, so they focus on things. Ọ̀rọ̀ Lizzy yẹn, they wọ́n ò ní jẹ́ kó focus attention sí, because tó bá focus attention sí, táwọn Yorùbá gangan bá focus attention sí, tí ò kàn ń ṣe bírú P&P àtàwọn wèrè tán ti fún lówó wọ̀nyẹn, because they pay a lot of people. The killers are those ones tó ń tap èèyàn. They pay people on the social media. We call attention, but let me just explain myself. So for, I mean, because the Quebec government called me, I mean the welfare, they called me, and the person who called me today was very mean. He was talking to me, yes, like you have to drop your address now. It's like you run away from Quebec. I say I'm no longer in Quebec, and I update my address on the Facebook. I update my address on the Facebook in their system. So he said you have to drop your, he was talking, he said, okay, you know, in the beginning, the number, normally, they, I mean, your conversation, they will tell you it's recorded. Okay? And don't forget this. This day they are telling you that don't record people. Lizzy will be telling you recording people is not they jail people in Zamfara. They jail people in Kiriko Kiriko. But Lizzy play people's voice note. Àwọn ọ̀rẹ́ yẹn tí ò mọ̀ pé wọ́n máa jàǹgbà yẹn, they play their, I mean, voice note. So when people calling you suddenly and they want to play on your intelligence when they are not good, tí bá marry, if I marry today, if my husband said don't use phone pàápàá, màá kàn sọ pé okay, tá a bá fẹ́ communicate nǹkan, tẹ́ bá jáde àbí tí emergency bá wà, you understand me? Tó bá ní don't go on live chat like this, I won't go there. Tó bá ní don't go on Facebook, I won't go there. But at this junction, I need to communicate with people because I don't like calling people lẹ́yìn gan. Anything I want to pass my comment, I mean my message, I will come out and I will call attention. United Nations, this and that, oh, Canadian government, oh, even the wicked one that is torturing themselves, not me, they will come also. So I'll be saying it, they will be listening. Tabako one more now. Ó ti yé bẹ́ẹ̀. So we are not going to be afraid of it. So because I said this yesterday, maybe because they called me, they believe I'm going to stop on Lizzy. I'm not going to stop. You cannot discourage me. That cannot discourage me. I mean it. Because Lizzy lied against me, and I have the video here. I was surprised that Lizzy said, when I was talking about these Ajale people, the boys, all those people who did evil against me, and I was talking, I'm not mentioning Lizzy's name, but because Lizzy was part of them, I didn't know then. So she was hunt, like what I was saying, seriously hunting her, disturbing her. I don't know. So she came, I mean, she started attacking me. Do you understand? She started attacking me and she said something terrible. So since then, àwọn nǹkan tó kọ tó sọ gbà yẹn, I've never deleted them o. On our platform now is deleted because our page is being deleted. I don't delete my own. They are doing that purposely and deliberately because they are criminal. They believe they can play smart on people's intelligence. Do you understand? And I left mine for a reason. I don't delete anything. So they called me today, and the person was very mean. Start telling me, yes, you left Quebec, you know the money they gave you, you know, the time when I newly came to Canada, there was money they gave to us, not me alone, to everybody before you get to work. Do you understand me? And they used to say that United Nations give fund those money. Do you understand me? That is it. That's it, because they will, I mean, they normally already, I mean, try to orientate, try to explain and tell us Where, when we newly came, I have a lot of things on my head that I kept to myself up to date. So those money then, they said we should pay back. I mean, not all of us. They said me, I should pay back. I know it's part of my punishment because some people, for what I've said, a lot of people supporting them, those criminals. For you to know that the criminal, those one I mentioned, they are not the origin of those problems also. They've been in the system for long, in that our system. Okay, so those one, the big one, I mean, the important, those in power, in authority that have muscle, they are supporting these boys, including these girls. So they are backbone. So Lizzy is not so powerful. If I talk about Lizzy and I call attention of Nigeria, I mean police and United Nations and other people in Lagos State, and if some people also calling in the system of Quebec, I mean Canada, to torture me, they telling me that there's some people behind Lizzy. It's not Lizzy. If Lizzy is actually powerful, he won't be stopped when he stole money in the system of Quebec, I mean Canada. When she was stopped in Canada, then to watch a fraud. She did fraud in Canada. She have a case. I wasn't here then. Me did the Canada, but it was 2018, early 2018. I came in 2018 October to Canada. So then I wasn't here. So they called me. I'm not going to stop because of that. And the person was very mean and was telling me, yes, they can tell my house and come and arrest me. Before I left Quebec the other time, I said, they said they want to come and take furniture. I said, you can come and take it. Okay? I'm still in Canada. I'm not running away. I'm not saying, I mean, I'm not getting out of Canada, and I'm not, I didn't steal. Because they believe I'm going to be stressed. They want to stress me because I talk about, because I said, Lizzy must be arrested. I mean it. If they want to arrest me for the money they giving to me, when fear tó fún mi gbà yẹn, and they giving a lot of interest now just to I mean, to suppress me, because some killers, some terrorists is operating in Nigeria and it has affected me. Nobody can stop me to stop me talking. I cannot stop talking because it's affected me, and they are not yet stopped. I have to continue, not because of me, not because of the people who have died alone. And for myself, for my daughter, and for other people also to be safe. Okay? So we are compared. I have to continue talking. So that cannot stop me. If police want to come for that, Lizzy Anjorin must be arrested. United Nations must see to them. These people are terrorists. It's they, mi ò mọ bí tó ti ń jẹ èèyàn. Any secret tó bá ti open bẹ́ẹ̀ yẹn, any country tó bá ti jẹ́, wọ́n máa expose it to the world. Wọ́n máa try láti ṣe kí ni? I mean, curb themselves. But this one, wọn ò fẹ́ curb ara wọn. Wọn ò curb ẹ̀. And Lizzy ó ṣe nǹkan atrocities, wọ́n dẹ̀ sọ pé kó má sọ. Lizzy sọ náà nígbà yẹn, nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣàlàyé, tí mò ń tú àṣírí wọn pé nǹkan báyìí báyìí ni wọ́n ṣe fún mi, kí ló tán ṣe báyìí, kí wọ́n ṣe báyìí. Because it's strange to me. It's strange to me. I'm not in me in my life, mi ò rí àwọn wickedness bẹ́ẹ̀ yẹn to that, because ibi tí mo nígbà tí mo kúrò ní gbogbo ibi tí mo ti dàgbà, mi ò rí wickedness to that extent. And mo béèrè lọ́wọ́ àwọn èèyàn gbà yẹn pé kí ni mo ṣe fún wọn, wọ́n sọ pé wọ́n náà fẹ́ fìgboro wọ̀n mí. Mo béèrè lọ́wọ́ àáfà kan, àlùsùkú náà, àáfà Wàsíù Àyìndé. Mo ní kí ni mo ṣe fún wọn? Ó ní mi ṣe nǹkan kan o. Ó náà kàn ní kàn fìgboro wọ̀n mí, kàn fìyà jẹ mí ní fọ̀fọ́ ni. Mo béèrè lọ́wọ́ wọn, gbogbo ló wà involved. All these people, anybody bá ti ń sọ̀rọ̀ àǹdí wọn, they eat people. Wọn ò borúkọ wọn jẹ́, wọ́n ń ta èèyàn. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, as I was saying, during that time, I mean during the, I mean, agitation, one of those girls then, ladies, representing them, people calling into the show, and she also was saying it. When they were saying this, and they mentioned a lot of important personality, two people then. I won't repeat it, I won't say it after me. I mean, I won't mention name. Because the platform, the chat now for today, it may not be in existence again. But I was under the chat, under the platform, just like the way you are listening to me now. I was there under that lady's platform, and she was busy exposing this person that they don't want them again to rule them. Actually, I was thinking they are lying. You know, when things happen at times, when they are mentioning something, if you have not seen, if you cannot do such thing, don't say it cannot happen. Okay? Don't say that you can, don't try to Okay, so they mention name of people who selling part of people's parts, harvesting people's parts, and even some of them, they said they normally, the way they were explaining then, they said they go to the hospital, anybody that die in the hospital, they say even some people have a mortuary. Yes, personal mortuary in Nigeria. Then ibẹ̀ ni mo ti gbọ́. They mention, I don't want to say it with my mouth. They said the person have a mortuary, is important personality in Nigeria, and the person, ẹni tí ó bá fẹ́ kú, wọ́n máa pa by force. If they go to ẹnìyẹn ní gbàm, wọ́n ló ní wọ́n dé, and the person tí ó dẹ̀ ń fún wọn ní information yẹn gbà yẹn, wọn ẹni yẹn ò purọ́ o. Àwọn tó ń fún wọn ní information yẹn, and the people they mention then, the people also giving these people information nígbà yẹn, they are close to the person they mention o. They are, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So it's not a small person wọ́n dáńgbà yẹn pé he has a mortuary. If they go to hospital purposely and deliberately, they will inject people to die, and if that person die, immediately they will have some part that is expensive. That's what they say on that live chat. Although àwọn yẹn sọ ńgbà yẹn, they are trying to say that these people are not worthy to rule or to do something, to be. They said they want to go, they don't want to be in Nigeria again, that the way people are doing it. But that time I was just looking for, I want people to have peace. I was, no, me, I wasn't supporting them. I support the Hausa. Although the Hausa people, they use them against me very well. Baba Buhari was in power. They change every narration. They change every, I mean, everything I do to turn people. If I speak against, I mean, speak for people, they turn their face against me. I was speaking that I just want peace for my country. Because the more people fighting like that, the more things happening like that, a lot of innocent will be dying. So, like me, it's not a good thing to me. I don't like it. You understand me? I'm very, very emotional. Okay? People will die, but we have been created differently. The way, that's where I was created. I mean, I'm created. So I normally, I'm too emotional. Okay? So they mentioning names of people who are doing such things. So it's not, the Hausa name is not part of it. Only thing they are saying then about Hausa is that Hausa is a custom kirikon. Hausa is a kirikon of the migration. Hausa is the, that's all only what they say about Hausas. But those killing and, I mean, apart from the also, but wọ́n fẹ́ blackmail, wọ́n fẹ́ blackmail àwọn Fulani Hausa and co. Yoruba are blackmailers. Lizzy is a blackmailer. So the people who called me today said, yeah, the money they gave you, I didn't steal. That is not, it's not even a crime. They just want to punish me for me, maybe because some people lost some case. And some people being exposed also. They believe I'm the one that caused it. I'm not the one that caused any problem. When this issue started, if police, Nigeria police, attended to this case, we won't find ourselves in this level. Even when I started talking on social media, even when I come to, I mean, relocated to Canada, I was in America because they started disturbing me. They have their people, they believe they are connected all over the world. They start using people against me in America. I left. So got into Canada, I believe that, okay, I'm going to be, I will have my peace here. And I wanted to be coded just to have my life and my daughter to just have a peace. But they came again. I don't have choice than to be talking and start blogging. And I beg little people, the newspaper in Nigeria, jingles to help me to present this world, I mean, these things to the people, to the whole world before coming to Canada, even before traveling out of the country. They refuse. For you to know that they have purpose. So they know that the people supporting them, they've been in some clique, strong one that if anything break into, I mean, if any of them should break the chain, so it will affect a lot of things. And even if you cannot get them arrested, it's going to be a shameful thing on them. So it's not like pé ìrẹ̀ Lizzy, they are lying against Lizzy. He said it's a thing, it happened of recent also, last year, Connie, or 2 years ago. A lot of vessel was seized, and in some of those vessels, they, I mean, some container in the vessels, a lot of freezers going to China then. It was in news, not me. We saw it in news before the Canada block, I mean, our platform. Yes, they block our platform against Nigerian news. Before I used to, when the news is out, I subscribe to many news stations. So But today we cannot get anything except wọ́n bá post it later later, and that's why you see me also, I don't put my mouth into many things, because mi nǹkan tó máa suggest ọ̀dọ̀ ó lè jẹ́ fake news for you just to carry the fake news and start I mean, to convince people that you are not saying the truth. So I used to be careful. Even ìgbà tí mo gbọ́ pé bàbá Muyideen kú lónìí, I thought it was a joke because, yeah, mo sì rí platform, mo rí wọn níbi kan tí wọ́n ti ń preach ibì kankan ní ọdún sí tí mo ti ẹ̀ sì comment síbẹ̀. Later mo ti lọ delete. Do you understand? So I thought it was a joke, I mean, fake news. I don't know it was real, and that's why I couldn't come out. It was sad. Bí mo ṣe jí báyìí tí mo nígbà tí mo pray tán, tí mo mú phone mi, just open my phone, I want to come out and kí n on live chat mi, and I noticed they said the Baba Muyideen is late, but he's a powerful man, and he came and he conquered, and we are saying good about him today. But I want to advise some of you, listen to me. Baba Muyideen is gone. Eh? A lot of people miss him. They say good about him, and all his good deed also is going to be, he remain. Also you, whatever you are doing today, when you die, kí ló máa sọ ń pa ẹ̀ náà? Tó bá kú, kí ló máa sọ ń pa ẹ̀? Mo tún wo àwọn in-laws mi, website kan, àwọn Haúsá ló ní. Wọ́n kò suggest ẹ̀ sí, mo kàn ní kí n rí. Mo rí picture Alhaji níbẹ̀, Alhaji Aliko Dangote. Mo wá rí wọn níbẹ̀ yẹn, mo wá comment síbẹ̀. So mo bá ní kí n kàn wo sàlẹ̀ gbogbo kí ni mo wá rí, ó wá jẹ́ èdè Haúsá ni wọ́n sọ throughout. So àwọn ọmọ yẹn abẹ́ ìyá wèrè ní Mr. Alágbájá kó sì kó lórí ẹ, má máa tag mi mọ́, olórí burúkú mà ó ti mọ rẹ̀, má máa tag mi, olóṣì, kò ní dáa fún ẹ. So wọ́n wá ń ṣe àwọn ọmọ yẹn, gbogbo wọn nínú ibẹ̀ yẹn, everybody sad, kò sí, everybody ó ti lose hope. Nínú comedy yẹn ni o, wọ́n sọ èdè Haúsá ni wọ́n sọ, mi ò gbọ́. Mo ṣáà gbọ́ pé gbogbo wọn fọwọ́ lẹ́rán ṣá, wọ́n ń sọ èdè yẹn bọ̀, mi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ bọ̀. Ìgbà tó wá sọ débì kan, ó wá pa mí lẹ́rìn. Mo kàn gbọ́, mi ò fẹ́ dárúkọ ẹni tó ń dárúkọ. Wọ́n ní kinní kan yámútù, everybody wá dìde, wọ́n bẹ̀rẹ̀ sí jubilate. Yéé! Mi ò fẹ́ dárúkọ ẹni tó ń dárúkọ pé jubilate, àmì pé ó pé yámútù. Yámútù dẹ̀ mí pé èèyàn kú. So tó bá kú lónìí, kí ló máa sọ ń pa ẹ̀? Bàbá yẹn, ìyá yẹn, kí ló máa sọ ń pa ẹ̀? Ìwọ àǹtí yẹn, ìwọ bọ̀dá yẹn, ìwọ tó ń pààyàn tà yẹn, kí ló máa sọ ń pa ẹ̀? Ìwọ jẹyàn jẹyàn yẹn, kí ló máa sọ ń pa ẹ̀? Àwọn èèyàn ń jẹyàn ní Nàìjíríà, kì í ṣe rọ. Yorùbá ni mo ti ẹ̀ ń sọ, mi ti ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà. So tó bá sì ń rún yín lójú, some of you are doubting. You are doubting Lizzy. Lizzy has backbone. Lizzy is not the one do she's just representing. Ó ń bá wọn ta ọjà, á dẹ̀ máa polówó lórí ibẹ̀ yẹn pé ó ń ta lé o, ó ń ta kíní kan, ó ń ta gbá, ó ń ta o. It's not a news. It's happening. It's for real. A lot of bad, I mean, big people are involved. So because of that yesterday, I said Lizzy must be, they must get Lizzy arrested, and I call United Nations that this was actually happening. All people who eating people, who killing, àbí kí ni wọ́n máa ń pè wọ́n, ṣé kí ni wọ́n? They are terrorists now. Of course, they are terrorists. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn girls yẹn, dára ń gbà yẹn, ṣé wọ́n wọ abẹ́? And that time yẹn, gbogbo àwọn tó sponsor àwọn dára agitation gbà yẹn, àwọn mo I can mention name, but I don't, because wọ́n lè deny pé kì í ṣe àwọn Yorùbás, you understand? So they are close to the names they mention also. So àwọn ló ń sọ gbogbo secret ara wọn síta. Ṣó ti yé? Wọ́n sọ secret ara wọn síta. So people are eating human being, they are using people for ritual, they using bathing with people's blood. Even gan, àwọn ọba kan nílẹ̀ Yorùbá yẹn, tó bá fẹ́ jọba yẹn, tí wọ́n bá ti a lot of things, torí kámẹ́rà àti pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í tẹ̀ mójú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ẹlòmíà fẹ́ ṣe nǹkan bá á tẹ nǹkan sílẹ̀ báyìí, á da ẹ̀jẹ̀ sílẹ̀. Pàtó bá yá, wọ́n máa ní irọ́, ẹ̀jẹ̀ kọ́, ó sùn ní o, ó sùn ní.
Osùn ló pupa yẹn. Osùn máa ń pupa náà, but ṣósùn nìyẹn wẹ́, ó lè jó sùn ṣá. But ká tó continue lónìí ní ọ̀rọ̀ Lizzy, mo pe United Nations. Ṣé mo pé mo dé, mo sọ̀rọ̀ mí sìn pé bọ́n ṣe pè mí yẹn, wọ́n ní they can tell you, they will come and they will take kiri kan kiri kan. Mo ní ṣé mo jalè ní? Ṣe wọ́n fún mi lówó and I'm not working? And all of them, they say go and work. If they give me work na ṣe be my work. If I lọ́jọ́ tí mo ti débí náà, mi ti apply fún iṣẹ́ nsìn, mo ti máa apply fún iṣẹ́ 10. I move here December, I mean November, and mo dẹ̀ ti apply sí iṣẹ́ 10, mo dẹ̀ ti dá mi lóhùn ní kọ̀ọ̀kan. So ó dẹ̀ lè jẹ́ purposely and deliberately, and they be telling you, apply now, go and work now. This is what they did to me in I mean in Quebec. So I'm not angry, and that's why we are saying it that we should say no to the terrorists, so that abroad ò bá ṣe gbé gan, wàá lè gbé nínú ilé àwọn èèyàn kẹ̀dẹ̀. Àṣírí tó bá dẹ̀ ti tú, ẹni tó àṣírí ẹ̀ tó bá ti ń ṣe burúkú táyé ẹ̀ bá ṣe tú, kò kí ń lágbára wọn. Agbára tí wọ́n sì ń fún wọn náà ni pé you cover these people, you empowering them by covering their secrets. The moment you cover the evil spirits, evil people, they will be getting more power, and that's why they continue to rule you. You understand me? But when you expose them, bòmí mara kí n pa ẹ́ pa kí n fi ẹ́ lẹ̀ ni. I mean, bòmí mara kí n pa ẹ́, tú mi láṣìírí kí n fi ẹ́ sílẹ̀. Expose the evil and then they will leave you. Resist them. The Bible said they will flee. But when you cover them, they will be more, and they will, I mean, they will possess you because you give them respect. Anything you are not exposing, you are respecting it. Whatever you are not exposing, you are respecting it. So why you respect, I mean, trying to respect evil atrocity going on in our society that, you know, life before kan tó lè jẹrun èèyàn máa pa kan tó jẹ. Somebody who can just look at you today and they will tell, this is what they said oh, then nígbà yẹn. So nígbà tó dẹ̀ wá di gbangba kedekùn sí kedere bẹ̀ wò, Lizzy discussing price on the media, price of kini. Okay, tó bá ti sọ pé kì í ṣe nǹkan tó ń discuss nìyẹn. I have question in another dimension today about the issue, but I'm not relenting over the issue. So continue telling them to come oh, even anything, if I need anything in the system, tell them to block it so that they can chase me out in the snow. I can stay outside. It's not to be in record. Okay? Do whatever, try your capacity, try to block everywhere so that I can sleep in the snow. Okay? So that they can evict me, they can do many things to me. But I will say the truth. I will not stop. In the beginning of this issue, when they start disturbing my life, obtaining my things from me, I was begging them, please, what did I do wrong? I thought it was a joke. But it's a fun to them. They will collect your things and kill you. When you talk, when you complain, they look, I mean, they check your family, whoever, they destroy them also. And they have backup of politicians. Torí ẹ̀ tó bá ti yá, a máa gbàdúrà torí a gbọ́ pé sójà wà ní àwọn tó ń jẹ èèyàn yẹn. Àwọn tó ń ṣe mọ́ṣúárì yẹn, a gbọ́, a máa gbàdúrà. If these things not, if a correction is not being made, agbára Ọlọ́run alàyè máa gba ìjọba kúrò ní, ó máa gbé ìjọba padà sọ́wọ́ ológun ní Nàìjíríà. Everybody can sit right. Yellow and blue ni mo àti yellow and brown ni mo wọ̀, yellow and brown. Lẹ́yìn sí ó yẹ kí n jẹ́ mi pé tẹ́ bá ti rí nínú oorun mi, màmá bàbá tó kú yẹn, àgbàlagbà níwọ̀n, but ìnáwó sí bẹ́ẹ̀ ṣe bí àgbàlagbà èèyàn ṣe dàgbà tó náà, tó bá ti jẹun tó dára tó ní miss ẹ̀. But ẹnìkan ni wọ́n sọ pé Yamutu, wọ́n pariwo níbẹ̀, wọ́n fi ṣeré níbi comedy, wọ́n ní the person is Yamutu, everybody ń yọ̀ ni. Ṣé tó bá Yamutu lẹ́nìí, ṣé wọ́n máa yọ̀ àbí wọ́n máa mọ̀ ní? If Yamutu today, according to those of my in-laws, they said the person Yamutu say it's a comedy, but ó pa mí lẹ́rìí gan mà ní ẹ̀. But gbogbo wọn jókòó banújẹ́ bó ti the person tortured everybody and they were sad.
But suddenly they announce that the person Yamutu. Mo gbọ́, mo mọ̀ pé Yamutu is ẹni tó kú ni wọ́n sọ pé, and when they announce the person Yamutu and everybody was jubilating. Ṣé if you Yamutu today, what is going to happen? People going to, àwọn tó bá gbé sí ìgbèkùn, tó ti pa ìyá wọn, tó pa bàbá wọn, tó pa ẹbí, tó para wọn, they going to be happy, àbí? Ẹni tó bá bímọ sí ẹ̀wọ̀n ní kò ń dóró. Ẹ̀yin lẹ́mọ̀ o, a lè máa preach fún yín. Ọmọ yín gan wọn lápá àwọn òkà yín, àmọ́ yín o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. But we are continue, we want to continue. So nígbà yẹn a rò pé irọ́ ni. So if anybody also supporting Lizzy in the system of Canada anywhere o, maybe the person also is doing the same thing in the system, because terrorism will support terrorists, okay? Tó bá ti mọ̀, when you know, you see things for yourself and you are still disturbing, I mean, supporting them because they paid you, maybe you too are doing the same thing. Alright? Ìyẹn bó ṣe jẹ́. So Lizzy, United Nations, please, attention is needed. They called me today. They said they are going to tell me for what. They said, go just give them, I mean, I want your address. I said, my address is already updated on the website. I don't know individual will be calling me, which I don't know. I don't see their face. And the number, they will use number Quebec to call me. When I see Quebec, I'm not hiding anything. I didn't stole. I didn't steal. So I picked the call and they will be, I mean, threatening me that if you don't bring your number now, you, I mean, your address, we are going to tell you. I said, tell me, oh, tell me. Even when you move to other province, you can see when you are owing providence, you can still pay. It's just a punishment they are giving to me, no problem. And when they allow me, if I'm working, I will pay it. I'll be paying it. Home is not built in a day. So, but for that, cannot stop me not to talk about Lizzy and the people tó ń jẹ èèyàn. Tó ń jẹ èèyàn, wọ́n ń ta part èèyàn. Ẹ̀yin ti rí Lizzy kó lọ sọ́jà rí, kó lóun fẹ́ lọ rẹran àbúrò, ó lọ sọ́jà, kó sọ pé ẹran tó rà wá fún wa lénìí rèé, ọbẹ̀ tá à ń jẹ leléyìí, oúnjẹ tá à ń jẹ leléyìí, bóyá òun náà ń jẹ èèyàn ṣe mọ̀ ni. Lizzy, ẹ̀yin ti gbọ́ pé Lizzy ó ti ṣe rí ńgbà kan tó sọ pé òtí ẹ̀ kí ń sóúnjẹ. Ẹ ti rí bí tó ti lè sọ pé òun sóúnjẹ rí? Ẹ ti rí rí? Ó ti ṣe nígbà kan rí tó lóun kàn sóúnjẹ ẹ̀wà tó gbé sí nígbà tó ń gbọ̀n ṣíṣe. Gbogbo ẹni tó bá ti lọ́kọ sílé, kò ń ṣe kó gbé aṣọ kìíní báyìí sọ́rùn, kó ṣe báyìí, kó ṣe báyìí. Lizzy báyìí, ó ti yé. Lizzy, Lizzy, kò yé lè ń sọ̀rọ̀ ìjà. Àwọn tó bá wù kó máa support ẹ. Ohun tó bá wọn bá tó bá gbé ọlọ́pàá wálé ní pé owó tó ń fún mi nígbà yẹn kí wá gbà pa, wọ́n fẹ́ gbà padà tí owó tí ò sí ní òṣà àṣìṣe kọ́ máa sọ pé ṣe ni mo kówó wọn kan tí mo lọ, àbí báwo ni owó tó ń fún wa ni èmi nìkan kọ́lẹ̀ ni wọ́n fún. But nígbà tó dẹ̀ ti gba alágbára tó pé mo sọ̀rọ̀, mo expose evil. So evil wà ní system yẹn náà nìyẹn, kò sí tó kàn mí. Tó ti yẹ yín bẹ́yẹn ẹ̀hẹ́. Tọ́lọ́pàá bá dẹ̀ wá sí wọn ò ní sọ pé Auto Bola o, ipò jalè, àbí gbà tán sọ pé wọ́n disgrace ẹ̀, wọ́n yaṣọ ọmọ lọ́rùn yẹn, aṣọ òtí ẹ̀ ya mọ́ mi lọ́rùn. Ṣé wọ́n sọ pé mi mo jalè? Èmi polówó àwọn, mo sọ fáwọn èèyàn, mo sọ pé gbogbo àgbáyé tí wo ó lè lélẹ́yìí o, ó lè ní ó wà ní system Canada sí ọmọ Ìjẹ̀bú dẹ̀ ni. Ṣé mo parọ́? Ó jà mí lólè ní ìjà wọn lólè. Bá ṣe yìí sọ̀rọ̀ títí di ọ̀la báyìí, àwọn ló jà mí lólè, àwọn ló ṣẹ̀ mí ìṣẹ̀ wọn. So tó bá dẹ̀ ṣe àwọn criminal, àwọn ló tún máa fi pé àwọn ni wọ́n ṣẹ̀. So mental illness náà ni ibi tí Nàìjíríà dé ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ibi tí Nàìjíríà dé ni. Mo dẹ̀ mọ̀ dájúdájú pé onígbèsè tí ò bá gbẹ̀mí, ó máa gbẹ̀mí. Ní gbogbo ohun tẹ́ ẹ wọlé tẹ́ kàn believe pé you can kill anybody, you can destroy anybody, you can just hold the whole country as if you are the creator of the whole country. You are not. God will, or the Lord Almighty God will do something. Torí àwọn ntí èmi fi hate ìjọba tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé I start hating the democracy in Nigeria. Yes, if because the country that can actually support and help us to fight, they already, I don't know, the people support, I don't know, maybe they are supporting them or not, I don't even know. So now I will be praying if things is not, tí nǹkan kò bá ṣẹlẹ̀, agbára máa kà rárá wọn. Sójà ò kì í jẹ èèyàn. The soldiers don't eat people. Those days that soldier rule us, we don't, they don't, nobody kill, they don't kill like this. Killing, using people for ritual is another one. Kẹ́ máa pẹ̀yàn jẹ́ bí ẹni pẹran jẹ́. Kalaba la kọ́kọ́ gbọ́ pé kíní yẹn máa ń ṣẹlẹ̀. Kalaba, ẹnìkan ní Ẹ̀pẹ́ ló sọ kíní yẹn ńgbà yẹn. Obìnrin yẹn ló ta block fún mi lẹ́gbẹ̀ẹ́ ilé kan báyìí tí mo ṣe sẹ́, tí a ṣe sẹ́pẹ́ ńgbà yẹn.
Obìnrin yẹn ń ta block lẹ́gbẹ̀ẹ́ ilé tó wà ní ilé ilẹ̀ tí wọ́n lọ sin bàbá ọmọ mi sí yẹn. Ẹni yẹn ń ṣe block bẹ́ẹ̀, òun ló sọ níjọ́ yẹn lọ́hùn. Àwa láǹgbà tá a wá láti South Africa ló wá ń sọ pé, ló wá ń sọ sórí yẹn pé Ọlọ́run yọ òun jọ̀kọ́ pé òun lọ sí Cameroon. Ṣé Cameroon ló lóun ti ń bọ̀? Ó ní so mọ́tò táwọn wọ̀ ṣá, ó lé gbọ́ ọ̀nà Calabar nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Ó ní mọ́tò wọn wá break down, wọ́n ṣáà ní problem pé àwọn dé abúlé kan báyìí, pé àṣẹ ní abúlé yẹn, èèyàn ni wọ́n máa ń jẹ, wọn ò kì í rí èèyàn tó bá ti lè sanra àbí tó tún wá pupa. Obìnrin yẹn kẹ̀dẹ̀rẹ́, ó mọ́ra, ó tún wá bóra yẹn pẹ̀tẹ́ ńgbà yẹn. Ó ló sọ, tóbìnrin yẹn bá ṣì wà, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá mo purọ́. Obìnrin yẹn, ilé ibi tí wọ́n lọ sí bàbá ọmọ mi sí yẹn, pé ilé yẹn la ibẹ̀ yẹn la ń ṣe ńgbà yẹn tí ara block lọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ láti ra block tó fi ń sọ story yẹn. Ọmọ ìpẹ́ ni, ọmọ mọ́jọ́dá ni. Ó lóun lọ, ó lóun kó ọjà lọ sí ọ̀nà Cameroon, ó lóun dé Calabar, ó lọ́lọ́run ló yọ ọ́ ní ọjọ́ yẹn o. Ó ní gbogbo àwọn èèyàn míì, ó ní ẹ máa rí wọn báyìí tí wọ́n ti jẹrun èèyàn síbẹ̀. Those ones yẹn ní ilẹ̀ Calabar ló ní ìyẹn ti ṣẹlẹ̀ níbi abúlé kan tó bá ti kọjá kan tó bá ti ń bọ̀ láti Cameroon. Mi ì dé Calabar rí mi ṣe wà yìí, kódà mi ì dé Cameroon rí láyé mi, because mi kàn rìnrìn kùnrin àbí tí mi bá ti tí mi ibi tí máa ń lọ ní máa ń lọ, mi kàn rìn kiri mi ṣe wà yìí. Tí mi bá kúkú ní nǹkan tí mo fẹ́ lọ ṣe tó wà important nínú ilé, tí bá ní exercise something, mo lè ṣe exercise mi bíbà. Ọlọ́run má jẹ́ rìnrìn Ìbàdàn láàrin Èkó, láàrin Èkó, I mean Ìbàdàn láàrin Èkó. Mo lè ṣe exercise máa ṣe for 1 hour àbí 2 hours nínú yàrá mi, instead of being kí n bọ́ síta. I'm not lazy, but I don't, mi ò kí ń rìn ní bòrò, mi ò kí ń ṣe wandering, mi ò ní wandering spirits that go around even when you don't have something to do, just going, moving around, going around. Mi ì ṣe vagabond. So Lizzy, so we continue. So ìyẹn bó ṣe jẹ́ nǹkan tó bá ní wọ́n fẹ́ ṣe, ó ti yé bẹ́ẹ̀ yẹn. You just give us time, February, this and that money. Okay, give me time. I'm not working, right? I just moved to this place. Do you run away from Quebec? Why should I run away from Quebec? I call Quebec and I also gave my address for you to know that actually they plan some people in Quebec to torture me seriously. Mo tún ti débí o, mo tún ti débí báyìí. The Quebec is a wonderful place. Quebec is a wonderful place. The color of the flag is the one of my favorite color in the world. Honestly, I love blue and white. It's my favorite color. Honestly, it's a wonderful place. But some people, every system has bad people. Anyway, I don't want to talk much because it's not, I'm not paid for the work. I don't want to be doing some things for people, and some people, the criminal will be going after you, and also some people will be fighting you, they'll be supporting them. We don't even know criminal. We don't. You are surprised the people at times who used to be the backbone of those crime committed in the system. So when you are calling police, calling, do you want to call system? Who do you you don't know who is who. Nobody know who is who. So that's why I use the first experience, I mean the example of those ladies then during their agitation, when people calling, start calling under their shirts, exposing Yoruba, exposing themselves then, they said some people have mortuary, some people used to give out, I mean, authorized hospital for people to die, and when they die, they will now put them in their mortuary before, when they are going to take their people, the dead people, maybe the owner, they will harvest some things from the body. But these days, that's what they said then. I was like, it's horror to me. I mean, it's horror to me, very horrible. And I fought some of them then also, like against them, like maybe they don't want peace for Nigeria, they just want innocent people to die. And they were mentioning name. The name of the people they mentioned today, they praise the person today. So Lizzy Anjorin, you are welcome to this platform. Nigeria Police, Commissioner of Governor, Lagos State Commissioner of Police, Eyín dẹ̀rọ̀, àbí kí wọ́n lè ń jẹ́ eyín, eyín nìkan. Àti Governor Sanwó-Olú, ẹ pẹ̀lẹ́. Yesterday, you can see that they tune it down just to tell me that they don't want me to talk. Ah. Say no to the bad thing.
Until you guys ṣé nígbà tí gbèmí ṣe ṣẹnu gbòǹgbò láti tèmi ń sọ, because ó kàn mí nìyí. Àtọ́jọ́ tí mo ti ń pariwo lórí social media, if people actually support me, eh, the only thing tó lè máa fi ṣe fún mi náà nísìnyí, kọ́ máa sọ pé wọ́n di finance mi mú, my right, just for me to shut up my mouth. They are telling them, don't give her money, don't let her get job, suffer her, throw her out, disgrace her, do many things to her, she will shut up. The way they call me today, if it's not because of that old man that died, I will come out and dance also. Do you think I don't feel, I don't see, I see that they're doing a lot of things around me. I don't let that bother me any longer. Yeah. So far, I committed everything to the hands of God. If God allowed them to do, and he cannot allow them. Yeah. Because I don't harm people. I don't do destroy people. Nobody. God will not allow any man to destroy me. I don't destroy people's children. Nobody will. God will not allow anybody to destroy me and my child also. So Lizzy Anjorin, nobody talking about it now because they say everybody should shut up their mouths. Ah. Everything tó bá ti ń ṣe ní Nàìjíríà tó jẹ́ àwọn powerful people ló wà behind it. Do you think if powerful person is some people behind this thing, you think this will not be arrested between 2 days? I mean a day. Yeah, people, a lot of them, they are involved in many things. Ó mà ṣe o. Torí ẹ̀, tó bá fẹ́ báyàn rìnrìn àjò, tó bá fẹ́ ṣe anything nínú orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ẹlòmíì tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, ò ní mọ̀ pé olórí burúkú èèyàn ló jókòó sílẹ̀gbẹ̀ẹ́. Wàá máa rí pé èèyàn ni. Anyway, Lizzy, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ báyìí pé because àwọn kan sọ fún ẹ, you are telling us that kì í ṣe part èèyàn ló sọ pé ó ń ṣẹlẹ̀, I mean ló ń ta ẹ̀ part èèyàn ni you negotiate on the video tí mo ṣe yellow, tí mo ti wọ yellow yẹn, you negotiate. Okay, now if it's not negotiate, I mean, let me play it for you. I'm going to play it. Surely those fraud is a normal thing for Nigeria. They do fraud very well. I'm not going to talk about fraud. I'm talking about killing. You know, I normally say no to killing. I say no to terrorists. Do you know that? Yoruba land here won't let it touch anything there. And you are not ready to remorse. You are not ready to repent because you believe you have a president of Nigeria is a Yoruba man. And most of you are still tribalism. You are still, you love tribal very much. Like, you differentiate when a lot of people, America now, clap for America. Yes, a lot of people vote into power. They are Nigerians, especially Yorubas. Their votes, they voted into power. A lot of people established in America. I don't know, maybe many people established here, sha, except small, small shop like that. Small, small shop like that. But a lot of Nigerians well established. If àwọn tó ní airport, but mi ò rí pé wọ́n ń gbà wọ́n láàyè bẹ́ẹ̀ bíbá. So ṣó mọ̀ pé tó bá tún ti ṣe tán, and go and check the Lizzy chat today. She put on red. When I was in the Quebec, they put on blue. I'm not afraid though, that you put on red. They go, anybody, nobody can. I'm not a criminal. If anybody against me in this system is a terrorist. Say for me, say no to killing and terrorism and nonsense things. If anybody against me is a terrorist, is a bad person. Do you think I'm afraid to say that? I'm not mentioning name. But if anybody hates me and blocking me, want me to continue suffering, with all my explanation and with all my experience and what they have done to me, so definitely the person is not a good person. Anybody that is not good will hate me. Good people like me. So go and take note of it. Lizzy put on red today that we have people in the system of Canada that will torture you for me telling Nigeria police to investigate you. Tell, yeah, you can tell the Quebec that that's the only thing you can say about me. That maybe they gave me money then. I didn't steal it.
The money was given to everybody, but later, maybe for my punishment, because some people already, they are telling them that maybe I'm not talk. I mean, what they are saying before, they say I'm lying against people. Good talk, okay. They say I'm lying against them. I want to bring them down. I didn't bring anybody down, but they I want to bring èèyàn down, destroy my business. What am I doing today? And they telling me, go and look for a job, go and look for work, go and look for work. As if I'm useless, I'm not working. Some people are doing this blogging alone and they make money. Do you see how many business I've tried to create, even to start in Canada, in Quebec? What happened to them? All the nonsense we are doing in Nigeria. They didn't allow me to. I don't do nonsense. They never allow me that. And you are telling me don't to call Nigeria. You know, most of the time, I'm not saying I want to live in Nigeria, but I feel like you're coming to Nigeria. Like some people are afraid to go to Nigeria. I love to go to Nigeria. Not to live in Nigeria, just to go and visit Nigeria. Because, má wálé o, don't come o, don't come to Nigeria o. It's like, I was like, ah, ah. Don't come to Nigeria. Are you omnipresent and science? You can kill somebody. Ẹ̀wọ̀n tẹ́ bá pátí lọ sí mi, èmi ò dẹ̀ ní kúrò àtọwọ́ èèyàn. Ìwọ tó ní ṣó ìmá máa ẹni tó bá tún tag mi ní nǹkan tí bá ní mi fẹ́ kó ṣòfò kọ́lọ́run bá yí ẹ jẹ́. I don't like you. Tí bá ní mi like èèyàn, mo mi like yín ni. Ó ti mo like ẹsẹ̀. Ìwọ tó fẹ́ kí n dárúkọ ẹ̀yìn mi ní dárúkọ ẹ̀ lónìí apààyàn. Lizzy Anjorin, Lizzy Anjorin, ta ló ń pa èèyàn tà fún? Wọ́n ń kó pàtì èèyàn bí tí wọ́n ń kó èèyàn dé. See, people now, they know the part of human being now, they import it to, they export it from Nigeria to China. That's what they said. A vessel was, I mean, arrested, not one time, not second, not two times. The other day, I was giving you information that about Turkey, that they said some people used to go to Turkey, they want to buy, they want gun, they want to attack the refinery of Dangote. I saw, you know, because some of them before, they normally call you, they believe they can talk to me, they can actually get me into some nonsense, but you cannot. And that's why today, most of them, they cannot call me for nonsense. So if you are coming to me, if it's for business, for good thing, why will I record you? No, I'm not a bad person. Do you think if I know these people are terrible to this extent, the first day I met them, I'll be recording them. I'm telling you, the Facebook á ti bàjẹ́. You wẹ́ máa rí èmi kí lè máa á ti bàjẹ́. Like ẹ máa rí ìràn asùn yín. So Lizzy Anjorin, people are defending you now because you have godfather and godmother. Your secret is open. Even the people supporting you, they know you are a criminal. They know that what we are saying is real. But maybe all of them also, maybe you have some money. Those people, because àwọn tó ń pa èèyàn jẹ iná, they are also the one embezzle money, storing money all over the world. They are part of it. So maybe the people supporting you in the system, maybe they because they been bribed. They been bribed. But it's not my business. But I'm telling you, that cannot stop me. Because even if they come today and ask me, kó tiẹ̀ jẹ́ pé mo ní nǹkan tó tiẹ̀ lè kó kíní kan, màá ní kó wá kó. I don't want, I don't, do you think I don't want to, I'm not here to steal from anybody. I'm not here to even do things that's not, I'm here just to have my peace, my daughter to be protected, and do the right thing and work. But nobody must just ruin my life because this world belongs to God. The Canada also is part of the country that belongs to God. The whole heaven and earth belongs to God. That's our belief. So, kò sẹ́ni kankan tó ní gbogbo ayé. No man, kò sí nǹkan ṣe dí ayé kò ń ṣe tẹnìkan. It's no man's land. Anyway, let's continue. Má ṣídìí lẹ̀ o. Kò lè sílẹ̀ náà. Lizzy, tó bá ti sọ pé n tó ṣe yẹn pé kì í ṣapá ni, gbé ẹni tí wà tí ẹjọ́ negotiate ọ̀rọ̀ tẹ́jọ́ sọ yẹn, ẹni yẹn gbé jáde kó wá sọ fún ẹ pé òun àti ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀ o. Lizzy, kó wá sọ pé nǹkan báyìí báyìí ni ẹjọ́ ń sọ níjọ́ yẹn o. Ṣó ti yé? Ìlú tó wà tó sọ pé wọ́n máa ship ẹ̀ lẹ́nu àbí ọ̀la àbí nǹkan kan, Gbé ẹni yẹn, ẹni tí ẹjọ́ ń sọ̀rọ̀ yẹn, gbé jáde. Ṣó ti yé? Mo sì wà lórí ẹ̀. Lizzy Anjorin must be arrested. In tó fẹ́ arrest èmi fún ni kò sọ. In tí wọ́n sọ yẹn, mi ò jalè, mi ò ṣe crime, mi ò commit crime. Giving me money láti relieve mi gbà tí mo yá, tí mo débí, tó dẹ̀ yàtọ̀ ní kí n san padà. Wọ́n lè involve, so wọ́n lè tọ́nu ẹ̀ because wọ́n fẹ́ lo agbára ni. It's not a crime. It's not a I didn't commit crime. It's not, that's not crime. It's a criminal case. Ṣó ti yé? Kò ṣe criminal case. If they want to open case with me, it's not a criminal case. So Lizzy Anjorin, Nigeria IGP, Lizzy must be arrested. No, must be investigated. Lizzy Anjorin must be investigated. The first one tó mo sọ pé kí àwọn èèyàn kan sọ sí nígbà yẹn, pọ́dàpọ́dà sọ pé kíní yẹn ò jọ ìbọn lójú òun. Kí ló jọ? Ṣéyàn òkè àbẹ́yàn òkè? Ó ní tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn lábẹ́ iṣẹ́ àtẹ̀ tó pé ńgbà yẹn, during days, I mean during that time, they are friends. Okay, they are friends, they are good friends. So he was supporting Lizzy then. The two of them cannot, they are not reliable. Somebody one wọ́n kó fún yàn, they are not reliable. So, but if they want to fight now, we can benefit. If I share them, not because I want to support anybody among them, because there's a crime going on between every one of them on this social media. On that social media, all of them involved in one crime or the other, involved in money, some of them involved in killing. So I cannot support any of them. I can share them for evidence, for a reason. Okay? Lizzy Anjorin. Jẹ́ n play, mo ní mo fẹ́ play ẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n wá page Pause and Ponder ni. Mo fẹ́ analyze show ilé mọ́mí, mo fẹ́ play Lizzy, mo fẹ́ béèrè coding yẹn, gbogbo coding yẹn ń ṣe tẹ̀ ń ṣe yẹn. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Tí ó bá jẹ́ pé mi wọn ò sọ bẹ́ẹ̀ fún mi, tí mo ní wọ́n sọ fún mi, èmi lélẹ̀, èmi nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwọn èèyàn mẹ́ta ni wọ́n sọ̀rọ̀ wọn fún mi lójú mi kó tó di pé mo di blogger ẹ̀. Ìyábọ̀ Òjó number one. Ṣé mo pé inú ilé mi mo ní mo jókòó sí, mo sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó débi pé mo tún tú àṣírí pásọ̀ tó sọ̀rọ̀ ẹ̀, mo tún gbójú pásọ̀ yẹn jáde, tí pásọ̀ yẹn náà dẹ̀ jà mí lólè. Mi support, mi sọ pé ó rọ́ owó tọ́ báyìí, but àwọn tó bá jọjọ́ ń ṣe nǹkan papọ̀ náà, wọ́n máa ń sọ̀rọ̀ ara wọn. As understand, wọ́n máa expose ara wọn, just like Pause and Ponder àti Lizzy Anjorin. Ojú Pause and Ponder jáde because wọ́n ti jọjọ́ ṣe nǹkan kan. Eléyìí á tú eléyìí láṣìírí. Tó bá jẹ́ pé eléyìí dùn, eléyìí á tú eléyìí láṣìírí. Ṣó ti yé? But thank God for my life. Kò sẹ́ni tó máa sọ pé mo bá ń ṣe nǹkan tí ò dáa. Tí n bá ń ṣe nǹkan tí ò dáa, Èyí tó fi ń pè mí tó fi jẹ́ pé owó tán ti fún mi ní Quebec ní wọ́n fẹ́ fi máa drag mi yẹn. Ọ̀tọ̀ ní nǹkan tó máa ti gbé jáde. They tried many ways. They cannot see crime with me. When I don't even know they are torturing me, they followed me bumper to bumper, telling me everywhere. I'm not pretending. And my daughter also is not pretending. In tó bá ti wà nínú oníkálukú ló máa ṣe. Ní tí àbádẹ̀ tí ń ṣe kò kí ń lè fà pamọ́ nígbà tí mà. I don't know, people are even watching, are trying to take me, I mean, whatever I'm saying, like, it means a lot. Do you understand? I don't know people followed me. So if I'm a criminal today, I'll be in jail in Canada. And because I'm not a criminal, they are looking for cases for me. They are trying to create case to make it just for me to shut up. And I'm not up to date. Nobody compensates me. What I saw and what I noticed is that people supporting the criminal because it's not new to them. To me, it's a new thing. I'm just like a person who find myself in the midst of strangers. It's a new thing. Mi ì dẹ̀ kí n ṣọmọdé tó jẹ́ pé àwọn ọmọ míì tó kéré gan nínú ayé wọ́n ti gbanú ẹ̀ kọjá, ó jẹ́ kò jẹ́ nǹkan kan fún wọn. But to me, it's a big thing. And for them to understand that I'm not built with crime, criminal, I mean, I don't have DNA, crime DNA. Like, there's no crime in my system. Anyway, let me play. I want to play this again. I want to go back to the video. Please bear with me. I just want to have question. Listen, you want to see those people. I mean, that person, the person, you should call the person again. We should see the face of that person, what they are trying to negotiate. Ẹni tó bá gbé jáde yẹn, kó kẹ́ni yẹn jáde kó sọ pé òun ní o. Ká béèrè kíni kíni ti bí, kíni tọ̀hún yẹn, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? But gbogbo nǹkan tá à ń sọ yìí, wọ́n mọ̀ pé kò ní. Wọ́n kò, people are waving it because the people involved.
Wọn ni kò ń ṣe lọ́dọ̀ tèmi o ló máa mú fura sí wá pé ìbọn ni, nítorí nígbà tí ó pàtẹ́wọ́, nígbà tó máa defend ẹ̀, bí ìgbà tó wá defend ọ̀rọ̀ Dúmọ̀tà ni, nígbà tó jalè ń Dúmọ̀tà. Wàá ṣiṣẹ́ gan. Àwọn ìyá kan wọ́n ní PMP, and I respect you, I don't want you to go that level. No. Gbogbo level nìyẹn lè lọ depending on ẹni tó bá ń.
You see, when people telling you don't go to any level, because wọn fẹ́ kí tó bá continue nínú kinní yẹn, wọ́n fẹ́ di ọwọ́ ẹ̀ mú fún un kan sọ pé ó ti win. You know, winners should be the truth sayer. So by the time you shut up for Lizzy, I'm not saying people, it's not everything that you answer. Like somebody is abusing you, when ẹ bó ṣe tó. I'm not talking about that abuse. Abuse is not even, no, it's not case. But when you commit crime, you're a criminal and you are doing that crime in broad daylight, you supporting evil people, also you are doing it face to face and affecting life, we have to say something. And èmi, ó ti parọ́ mọ́ mi dáadáa. Ó ní mo ti ń lọ sí Amẹ́ríkà dáadáa many times.
You say you have been in America many times, several times, many times that I go with to America with drug and I use dead baby. That's what Lizzie said. Lizzie said I normally use dead baby to, I mean, to export, I mean, to escort the drug to America. When she was saying it on her video, I play it. I was calling, I said, "America, look at it." But do you know what? When I'm busy complaining about somebody, I said, "Look at what this person said to me. Oh, excuse me, please, can you investigate me? If I ever been to America, except that time, oh, tí mo lọ yẹn o, or if I've ever been arrested or commit any crime in America system, I call America." I did a shout and I was calling America, "Please, America government, please do this." And I, nígbà tó dẹ̀ tó time kan náà ń bẹ̀ ẹ́, wọ́n ní ká lọ sí, wọ́n ní kí n mo lọ ṣe FBI torí mo gbàbẹ̀ kọjá, mo máa lọ ṣe FBI fingerprint mi. I have my fingerprint with FBI. I was investigated. If I commit any, if I've been committing any crime in America system, yes, of course, it's going to leak. A lot of people tó bá ti ní kó lọ ṣe kíní yẹn, they won't be able to do it because they are criminals. Now, with all what Lizzie have said against me, and I called, I mean, even when they are saying it, I call police, "Okay, investigate me." Also, Lizzie said something again. Should I tell you again about Nigeria? He said, you, when I was talking about these people, Ajale, Wasiu, all these Efele, all these people, do you know what? And I mean, Lizzie said, it's not Wasiu, oh, it's not even in Ijebu, it's Ìpara, ibi tó ti lọ gboyè yẹn, àbí ibo ló ti lọ gboyè. Ó níbẹ̀ ni wọ́n sọ pé wọ́n ní àjálẹ̀ sí. That even they used to, Auto Bola o, not me, God forbid. He used to use, I mean, he used baby, dead baby to also, I mean, export baby, I mean, gun and some other weapon to Northern. I say me. It's only yes. I call it, I say, "Attention, I want to come to Nigeria." All these places to mention here, is it not okay for that thing to be investigated? Why you covering crime? People are being killed every day, and they say something against me, and I said something against Lizzie. Investigate Lizzie. Investigate me. Here they investigate me. They don't have crime. That's why they, that one, owó tán sọ pé tí wọ́n fún mi, tán ní United Nations ló máa fún wọn gbà yẹn. Ìgbógbó èèyàn ni wọ́n fún. Wọ́n dẹ̀ ní kémi sọ tèmi padà, kò sí problem. That's the only thing they can see. They cannot see me pé olè ní Bọ́lá, ó lọ ṣe fraud. You cannot see that. They cannot, wọn ò lè rí mi pẹ̀lú bad person. Wọ́n lè sọ pé kò sówó l'account Bọ́lá. If I'm not working, I should not get excess money. Àfi tó bá pé èèyàn rajà lọ́wọ́ mi sí, tó bá pé mo lówó láti Nàìjíríà sí, tó bá rajà ń sọ bá ní wọ́n fẹ́ bá mi rajà. Yes, ní bá gbọ́ owó yẹn, mo lè rówó, máa rówó ń bẹ̀ ìyẹn. But báwo lọmọ yín ò ṣe ní ṣàgbàfọ̀ tó wọ́n máa kaṣọ wálé? When I'm not working, where will you expect me to be getting it? I cannot steal. So it's not a crime, and it's not because I'm lazy. I'm a businesswoman. I wasn't, if I'm lazy, I won't be traveling from South Africa to Dubai, from Dubai to one country to the other. I won't be doing my business. Okay? I do my business even nígbà tí mo wà Nàìjíríà. I go to Ìjẹ̀bú Òde. That's where I used to serve my car from. Gbogbo àwọn Lẹ́kì yẹn, èmi mò ń ta mọ́tò fún wọn. Gbogbo Lẹ́kì yẹn ò tí develop ńgbà yẹn. Wọn ò tí bẹ̀rẹ̀ sí kọ́ anything. Wọ́n ṣe detect gbogbo ibi tí àwọn refinery gbà yẹn. Gbogbo bẹ̀ yẹn wà nínú oko. Èmi mò ń ta mọ́tò gbogbo àwọn baálẹ̀ bẹ̀. Ibi tí mo tẹ̀ tí máa ń ra mọ́tò mi, mi ti bẹ̀rẹ̀ sí lọ lóyìnbó ńgbà náà, mi ti bẹ̀rẹ̀ sí lọ. Àwọn tó ń ta mọ́tò ń Ìjẹ̀bú Òde yẹn ni mo máa ń ra mọ́tò lọ́wọ́ wọn. Tó mi bá kú díẹ̀ náà, wọ́n á gbà lọ́wọ́ mi. Tí owó mi ò bá ti pè, wọ́n á gbé mọ́tò fún mi. Mo lè ra mọ́tò mẹ́ta, kí n kó méjì, kí n kó owó méjì sílẹ̀. They know me. That's why I call with boldness. I talk with boldness. I mention it. I do what? I called with boldness. Lizzie said something against me. I said I want to come to Nigeria. You think I want to come? They say my mommy that we don't talk for months. If I don't want to have money to give my mommy, I thought we don't talk. She will send message to me. When I read it, if I cannot, Meet up for whatever she need. I just be looking. Do you think it's mommy I want to come and see? Kọ́lọ́run ṣì bá mi dẹ́mi wọn sí ni kó bá wa palẹ̀ gbogbo ogun mọ́. Ìgbà tá a bá máa kọ́lọ́run má jẹ́ kán tìkú báyìí kó jẹ́ ká ṣì ṣoríire kán lè jẹun wọn mọ́. Do you think that I want to come to my I want what do you think I want to come and see? Or do you think I want to come to Nigeria to come and eat èlùbọ́ àbí to come and eat meat? Those ones you serve on the media that have a lot of poison, bacteria. I'm sorry to say this. Those food also is here. If I want to make it, I can do anything. Like those food, I can make it in my house. I eat, I enjoy. But you said something against me. I said I want to work with police. I've been saying a lot of things to Nigeria police like this. Nigeria government, they did this to me. And I want to come and just, I say I want to work with police. With all these things, let me prove it now. And they will tell you, you cannot come to Nigeria. And the people telling me that I cannot come to Nigeria. There are no police. They are all these criminals because they want to be scaring me away. I mean, at times they will turn the great people, the government against you so that you'll be afraid of yourself. They said nobody is going to support you because they don't want their secret to be open. You don't want me to prove myself? I prove myself. I call America. I did that. I say, "American government, please, can you please investigate me? Has there ever been to my America before?" You see all these things that affected me. And some of you also fighting. And you want me to be shut up about this thing? I don't want to come to Nigeria to come and stay with you. But at the same time, I cannot stay in Canada and somebody be torturing me. Nobody have the monopoly of craziness like that, or nobody have the audacity and nonsense to destroy me when I'm not a criminal. Only people can be destroyed are criminals. Only people can be destroyed are terrorists. Only those people can be destroyed are people who killing people. I'm not involved in all this nonsense. And they have not seen me with any nonsense in the system. Why am I be, my daughter will be tortured for fun. And I mean, it's setting me upset at times when I look at when I sit in the system, and then I was shouting then the father of my baby was killed in their presence. I was talking and they are believing, they are supporting the criminal against me in the system. That's what make me crazy. And tell me, I'm not happy about over that most of the time. I want to come to Nigeria. I said this about this person. You think I don't have a proof for it? And they say something about me. You don't want to investigate me? Don't tell me to just to be, don't just block me. Don't just pin me down somewhere just because you want to block your ass. I mean, you want to cover your dirty ass. You want to cover your dirty shit, your dirtiness. No, that's not good. Lizzy said a lot of things about me too. And whatever I say about people, I want to prove it, especially those criminals. There was a time, èmi mo sọ bí báyìí pé Wàsíù Àyìndé ó sọ pé wọ́n sọ pé káwọn bá gbogbo Nàìjíríà jẹ́ o. Gbà tó yá, mo fi ọ̀rọ̀ yẹn mo fi kọjú ìjà sí gbà ìwọ̀n tí di president o. Mo fi sọ pé wọ́n sọ pé aṣáájú ló sọ pé kán ṣe báyìí. Àlèmí náà kẹ̀dẹ̀ rèé ń gbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pé àwọn ọmọ agitation sọ ń gbà yẹn náà, Wàsíù àtàwọn other people tó wà ní party wọ̀nyẹn náà tó wà against kínní, wọ́n wà nínú àwọn tó ń gbé ọ̀rọ̀ fún wọn. They are part of it. Wọ́n hide. Even the president himself, he knows. Àwọn gbogbo wọn yẹn bó ṣe bí tàǹgbà pé àwọn èèyàn ń ṣe báyìí, wọ́n ṣe báyìí, but nígbà yẹn kò tí ì yé mi to that extent at times. So I came out and say that Wasiu said this o. Àmọ́ tó wá jókòó mọ́ ní ṣó possible ṣá kéèyàn máa sọ pé ẹnìkan máa sọ fún un pé kò ń ba orílẹ̀-èdè jẹ́, pé ẹnìyẹn dẹ̀ ti jẹ́ president àmì ó jẹ́ governor tó ń tú bẹ́ẹ̀ ṣe, because ọgbọ́n ọmọdé tèmi àti inú tèmi bẹ́ẹ̀ ṣe rí, ó strange sí mi pé kò lè possible. Èmi fúnra mi mo tún padà wá pé can that possible? But nígbà tí mo ti ń pariwo láti Nàìjíríà yẹn, you see, mo dárúkọ ọlọ́pàá, mo fi picture ọlọ́pàá wọn. I was complaining from one police station to the other, and then when I was in Nigeria, mi ò dẹ̀ ṣe politics, mi ì dẹ̀ jalè, wèmi dẹ̀ ni wọ́n ń jà lólè. And I busy going to police station, they won't treat the case just like the way they are doing it here in system of Canada. You see, these people, they have money. The money they embezzle at times is not to help, even to keep themselves. They just to cover their shit, to protect their dirtiness, to protect their secret. They don't want anything to be exposed. People knows. But they also buy a lot of confidence. They pay for confidence for people, powerful people also to support them on. And when power, I'm sorry, I didn't mention anybody powerful people now. I don't mention powerful person, anybody names.
But we have millions of powerful people, billions of powerful people in the world. But you know what? If powerful people support what is not good in the system, that will surely come to manifestation. It will be more because they have what it takes to lift it up, to produce it, to patronize it, and also to invest in it. And that's why I'm pleading today. Let us minimize crime and bad thing in our society. Whatever you cannot boast of, whatever that is a shameful thing that you are trying to cover your heart, when you try to just leave it, it's a disgrace. Because let me tell you something. If you cover your ass today, you cover that dirtiness today, tomorrow you may try it and God may not allow you to do that. You are still coming back in that to be disgraced over that issue. The earlier the better now. Those of you supporting Lizzy, trying to tell people, yeah, hey, you know what? Auto Bola yẹn, blackmailer ni, all the blackmailer, don't get close to them on Facebook. Lizzy will be telling you, you see, don't make business with blackmailer. Don't patronize them. Anybody that is killing, that is eating human being, will not, don't come to me. Oh. If you know you are a killer of destiny, you killing people, don't, I don't want to make connection with you, please. If I don't know you, please. Ah, me, tí marry báyìí gan. I'm just saying it as that. If I don't know you, if I'm your friend and you're a bad person, I don't know, you're a killer, you bath with people's blood, please. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́, bóyá tí mi bá mọ̀ yín, tí mi ò bá mọ̀, ẹ torí Ọlọ́run, tí bá ti dárúkọ yín, ẹ kàn sọ síbẹ̀ pé don't mention my name. Bóyá mi mọ̀, mo fẹ́ bá yín ṣeré, ẹ ti understand? Mi ò mọ̀, mi ò ń bẹ́ni tí bá mọ̀ pé èèyàn ṣe nǹkan tí ò dáa kí n bá ṣeré, because ẹni tí ò bá níyàwó ní kò kí n dégbò ẹ̀yìn. The adage said, if you don't have a mother, you should not have any wound in your back. No mother, because mother care, they are caring. They will help you to check your back. They will money, they will try to take care of it for you. But when you don't have a mother, don't have a wound at your back. I don't have the charisma. I don't have the energy. I don't have the power to. I don't want crime. In fact, I prayed. I don't know what, you know what? I give thanks to God. At times I do ask God, why did you allow all these things to happen to me? Because I don't even want to see some things, they show it to me. The creator, but though it's a lesson. And again, it's the world, this life is a teacher. The more you live, the more you learn. Because at times when you don't know something, a lot of people die because they don't know the people they are dealing with. A lot of people lost their life. A lot of people cannot make it again. A lot of people, their home, total entire family was wrong because they are moving and dealing with wrong people. And we have a lot of wrong people in our system, Nigeria, especially Yoruba land. Ṣé South West ni wọ́n ń jẹ́? Ní South West ni we have a lot of bad things there. Lizzy Anjorin, the video you are making call, you call somebody. I mean, somebody called you. Oníṣẹ́ máa fa apá yẹn sí. Tó bá jẹ́, mo tún ṣàlàyé nínú fídíò yẹn náà pé ṣápá èèyàn ni, àmì iṣẹ́ apá bá àbí kí apá kí ló fi wé apá. The business, my question and my, I mean, tó o bá fẹ́ lọ sí, tí àwọn ọlọ́pàá bá pè ẹ́, tó bá torí everybody will be, kò sí ẹjọ́ tó lè, oh God, I'm not confused o, but there is no how, because we have been trying, your secret is exposed, but because wọ́n ní àwọn tó wà ní power, wọ́n wà láwọn tó ń support ẹ̀, tó ń ṣiṣẹ́ fún. Báwo ni àwọn tó wà ní power sí, báwo la ṣe máa get justice lọ́dọ̀ àwọn tó wà ní power ńgbà tí àwọn tó wà ní power náà àwọn tó torí ẹ̀ la ṣe máa ń wò gbà mí náà ṣe máa ń just be looking at them, gbẹnu kúrò ńbẹ̀. But when e get to a time, Ọlọ́run máa event máa take over situation. Gbé ẹni tí ẹjọ́ negotiate yẹn jáde.
Ní kó jáde, kó wá sórí media, kó wá fi wọ́n pé kí lẹ́jọ́ negotiate, kí ló ń tà, ṣó ti yé? Jẹ́ ká rójú ẹ̀, kó wá ṣàlàyé yẹn padà pé kí ni wọ́n pè lápá, kó wá ṣe é. Because tí ọ̀rọ̀ bá ti di báyìí, ó kàn lè wé ìfẹ́ báyìí tó máa sọ pé ẹ gba kinní kan. Èmi ò kò sí ẹni tẹ̀bẹ̀ tán fẹ́ bẹ́ẹ̀ tí kò kópa ẹ̀yẹ́ ẹ̀jẹ̀sẹ̀ tó bá jẹ́ níbí báyìí, torí pé tẹ́ bá fọgbọ́n tán èèyàn mọ́ra, tẹ́ ní kó má bínú gan, bẹ́ẹ̀ ṣe máa pàdánù ni wọ́n máa lọ́lọ́run ti mú. Ibi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé Lizzy Anjorin ò ń pa èèyàn, nígbà tó kọ́kọ́ dé sórí social media yìí, tó ní "Welcome me to fracas", oní tán bá ti oní má bọ̀ wá wá ṣe báyìí pé ẹ máa pa wọ́n ni. Lizzy Anjorin, you must be investigated. Tán bá fẹ́ wá mú èmi náà fún owó tí wọ́n fún mi, tí wọ́n fi àfún mi nígbà tí mo ṣe dé ní 2018, tó máa fi sustain wa, those money that the welfare gave me Quebec then, if they want to prove me, because I said they should prove you for killing and selling human parts, no problem. Ṣé wọn kó jura wọn lọ? Mi ò pààyàn, mi ò dẹ̀ jalè. Wọ́n fún mi nígbà tó dẹ̀ yá, wọ́n fẹ́ punish mi, torí ẹni tó bá jùyàn lọ lè jùyàn sọnù. Ìdí wọn ò kàn rí mi jù sọnù tó pé wọn ò rí crime lọ́wọ́ mi, but nǹkan tó lè ṣe fún mi náà ni pé láti sọ pé kí n dákẹ́. But tó bá jẹ́ pé ẹ ti fẹ́ kí n dákẹ́ láti ilẹ̀ tipẹ́tipẹ́, ẹ ní dàmí láwọn tó da ẹsẹ̀, ẹ má jẹ́ kí n máa ṣòwò mi ní tí mo mọ̀ ṣe. Mi ò mọ crime mi ṣe, o rẹ̀ ní láti fara mi. Ìgbà tí mi wá sọ pé "I want to know you", ṣebí tó òyìnbó bá fẹ́ mọ̀ yàn wọ́n ní, "Please, can I know you?" Mi ìbéèrè pé mo fẹ́ mọ̀ yín náà. Why do you show yourself? Tí mo dẹ̀ sọ pé mi ò fẹ́ mọ̀ yín, ok, mò ń ṣe wò mí, jẹ́ kí n máa ṣòwò mi lọ, ẹ jẹ́ máa ṣiṣẹ́ mi. Mo bẹ̀ yín bẹ̀yìn náà kó tó di gbangba báyìí, kíkéré tó dẹkùn, kí gbangba tó bẹ̀ wò. Àní junction tàdé wá báyìí sí, mi ò bẹ̀rù yín. Anybody tẹ́ bá fẹ́ lò, Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Ó ti yé bẹ́yẹn. But tá a bá sọ pé gbogbo èèyàn náà ló máa lọ púpọ̀, ló máa lọ bọ́ lọ́hùn lé, ẹnìkan ò kàn lè máa cut life èèyàn short. The thoughts of God concerning us of good, not of evil. And àwọn kan ò dẹ̀ máa ṣe nǹkan burúkú lójúkorojú báyìí kí gbogbo èèyàn kàn mute. Nísìnyí báyìí, wọ́n ní ká máa wò yín níran, wàá tú àṣírí ẹ̀. Pọ́sàpọ̀dà náà owó tú àṣírí ẹ̀, ó ti gbé fèsì ẹ̀ jáde, ó náà gbé ẹ jáde pé ó ń pa èèyàn tà yẹn ní, because kì í ṣe pé bóyá ó tiẹ̀ fi sọ yẹn pé bóyá ó ń pa èèyàn ta. Níbi tó kọ́kọ́ ti yìnbọn, wọ́n ní ó ní ìbọn ìyẹn ò jọ̀bọn lójú òun, but ohun èèyàn jáde ńbẹ̀, tọmọ yẹn pariwo no. A dẹ̀ ti ṣàlàyé dáadáa nígbà tá a analyse because a ti analyse ẹ̀ kó sùn wá analyse ẹ̀ báyìí. Nàìjíríà kọ́ mi ò ṣe kankan sí. Ẹ bá máa sọ pé blackmailer, blackmailer. Èmi kẹ̀lẹ́dẹ́ mo ní ẹ̀yin tẹ́ bá ní wọn blackmail yín, ẹ̀yin ẹ tú èmi ńlẹ̀, ẹ jẹ́ kémi wá sílé kí n wá ka proof. Tó bá jẹ́ nìkan ẹni tó bá blackmail lára wọn, á máa mọ̀. You don't know, you don't the I'm living in Canada now, I'm talking like this. You don't want the whole world to see things that, okay o, so Bọ́lá ìtẹ̀ máa ń parọ́ báyìí, gbogbo nǹkan tó ń sọ látijọ́ irọ́ ló ń pa. Ẹ fẹ́ kọ́ mọ̀ tó tọ̀rọ̀ ni. Ní junction tá a dé yẹn, a gbúdọ̀ sọ bí tá a jókòó sí rèé tẹ́ máa máa. Anyway, Lizzy Anjorin, Lizzy Anjorin, eléyìí kò ń ṣe ọ̀rọ̀ ebú. Èèyàn bá bú mi kó sọ pé ẹnu ẹ ṣe ti pòlò, èèyàn bá sọ fún ẹ pé kinní kan kinní kan, ó ti bẹ́ẹ̀ yẹn. Bàbá ní orí bí obìnrin yẹn kọ́ là ń sọ. Tí má sọ pé ó dàárọ̀, mi ìbẹ́ nìyẹn ṣeré. Wọ́n máa ń mọ̀pó, wọ́n máa bí ṣe wà yìí. Mo fẹ́ work alone, say I'm a winner together with my daughter, with God and pẹ̀lú ọkọ mi. Ọkọ mi ni kò lè sí nǹkan tẹ́ lè ṣe sí ẹni tó bá ti wù mí láti gbé sókè. Mi ì lè gbé sílé, mi ì lè gbé lẹ̀, torí gbogbo yín tẹ́ advice mi, ẹ love mi. Gbogbo nǹkan tó ó ní mo ń sọ fún yín pé gbogbo plan tó bá ní nínú system tó jẹ́ bàtàn náà fẹ́ ṣe fún mi, dú ẹ ṣe ẹ pàtó ọwọ́ yín kí n wò bóyá Ọlọ́run wà láyé àbí kò sí láyé. Àwọn tó wò mí náà, tó sọ mí sí gbogbo àwọn tó dá sí kinní náà, àtàwọn tó yìí mo ṣe dáadáa fún tó ń ṣe burúkú fún mi, ẹ yo ẹ máa ṣe lọ ṣé ìṣó ojú oníkálukú máa go. Èmi nìkan lẹ máa rò pé bóyá mo fẹ́ jẹ oníyà ló máa jẹ tó jù mẹ́. Àwọn oníyà Nàìjíríà ní gbogbo ẹ ti ń ṣẹlẹ̀ jù bẹ́yẹn. Tí màá jẹ́ pé bóyá àwọn míì wọ́n ti gbowó, wọn ò fẹ́ káṣírí wọn tú nínú system yìí. Wọ́n ti gbowó, wọ́n ti gbà bẹ̀tẹ́lẹ̀, wọ́n ti bà orílẹ̀-èdè wa jẹ́.
Tó jẹ́ pé àwọn èèyàn náà máa fọ fi kíní sí láti sọ pé shut up, shut up. Ṣó ti yé? Èmi màá kàn máa yọ̀ bí ìrànú ṣúgà ni. Ṣebí Germany làwọn yẹn wà, àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó ń dárúkọ ńgbà yẹn. Mi ìfẹ́ dárúkọ kó má dàbí blackmailing ni, torí mi ò ráyè láti lọ wá fídíò yẹn. N bá lọ wá jáde kẹ́ ẹ gbọ́ fúnra yín. Dára ló ṣe àtàwọn èèyàn tó ń pèsè abẹ́ dára tó ń dárúkọ, torí mi ìfẹ́ dárúkọ, èmi ìfẹ́ repeat after them. Ká máa play ẹ̀kẹ́ máa rí ìmí ìta bá gbọ́ ń sìn tí mo ṣe ń play pause and ponder yìí àti tí mo play yẹn, kẹ́ẹ̀kọ́ lè wò ó pé àwọn èmi nìkan kọ́ ni mò ń sọ, àtàwọn wèrè tó wá wà nínú system tó ń support Lizzy fún iṣẹ́ burúkú tó ń ṣe, àtàwọn tó ń back ẹ̀ up, kán lè mọ̀ pé èmi nìkan kọ́ ni mò ń sọ o, èmi nìkan kọ́ ni mo ti sọ o. Nǹkan ìdẹ̀ ń ṣẹlẹ̀ ní o. Àǹtí ìbá jẹ́ pé bóyá o ti sọ̀sọ́kùsọ mọ́ mi, ìníráyè tiẹ̀ púpọ̀. Tí ìbá dẹ̀ pé o ti ṣépè fún ara ẹ̀, àkọ́bí ẹ̀ àtọmọ ẹ̀ gbogbo tó bí, mi ì ní dá sí ẹ báyìí. Mo bá máa wọ ẹ̀, máa wò ni àdúrà ní màdẹ̀ tí màá sọ ni pé kò sí nǹkan, kò sẹ́ni tó ń rán aṣọ àkísà papọ̀. Àkísà tó ti gbó játijàti, ó wá ló fẹ́ run, tó wá fẹ́ fi máa fi kẹ́rù kó máa ya ṣáà ní á tún ya ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Ó dà pé káàsì aṣọ kan ó ti gbó, aṣọ tó ń lọ yọ láàtàn, ó ti wá gbó játijàti. Nígbà tó gbó tán, wọ́n wá ó ya kó wá ti rún báwo tó wá ti wọ̀, á ya, wá ya, á ya, ó ti gbó already. Wọ́n wá lọ ń try láti wọ́n tún lọ páàṣẹ papọ̀, wọ́n wá lọ kó nǹkan tó heavy sílẹ̀, ó máa ya at the same time, ó máa ya náà ni. And Lizzy, má jẹ́ gbà, má gbàgbé, má jẹ́ ìtàn ẹ́. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Lizzy Anjorin, ní two thousand and maybe 2 years ago, I have a dream about you. Gbogbo gbà yẹn tí máyì lálàá nípa èèyàn, wọ́n máa ń sọ síta. Gbogbo gbà yẹn tí bá lálàá, this time around tí bá lálàá nípa èèyàn ń sìn, tó bá jẹ́ burúkú kan, tó bá jẹ́ ọ̀tá mi, máa ní kó ṣẹlẹ̀ sí púpọ̀ ni. I have a dream about you. Ṣé o ti gbàgbé? I have a dream about you tí mo rí ẹ nínú ẹrọ̀fọ̀. Mo ló wọ aṣọ. Bí mo ṣe rí ẹyẹn, mo rí pé ó wọ aṣọ gidi, ó kó sọ́rùn, gbogbo tó gbé dání was empty. Ó wá wà nínú ẹrọ̀fọ̀. Kódà aṣọ tó wọ̀ níjọ́ náà lọ́hùn, léèsì ẹ̀kan báyìí tó fẹ́ jọ yellow, tó wé gèlè yellow sí. Ṣé o ti gbàgbé? Mi ì mọ fídíò yẹn mọ́ ni. I have a dream and I came out, I was telling you pé o gbé a lot of things tó gbé nínú ẹrọ̀fọ̀ ńlá ló wà, ẹrọ̀fọ̀ ńlá. Mo dẹ̀ rí pé ẹrọ̀fọ̀ yẹn náà ó lọ láti ibi tọ́kìn dé gbogbo ọ̀nà. Oh God, Lizzy, Lizzy Anjorin, ṣọ́ra àṣírí tọ́lọ́run ò bá bò, kò sẹ́ni tó lè bò. Sórí èèyàn tó pa ní ọjọ́ tó pa èèyàn yẹn, wọ́n pa èèyàn lábẹ́ rúfẹ́. Tí ọmọ kan bá kígbe lábẹ́ nínú ilé, nínú flat, tí ò dẹ̀ ń ṣe Adébùkọ́lá, tí ọmọ kan kígbe, tó bá jẹ́ Canada yẹn, ọlọ́pàá máa ti wá béèrè ní bó ṣe gbọ́ ohùn lábẹ́ kíní ẹ̀yẹn. Kí máa sọ̀rọ̀ ń sìn, mo sọ ń sìn, èmi àti ọmọ mi nìkan la wà nílé, èmi àti ọmọ mi nìkan la wà nílé. Kọ́ ọmọ tí ò sí ó ṣó wa bí ọmọ kan pé ọmọ kan wà lọ́dọ̀ ẹ̀ tí ó kéré gbà, ọmọ lè wà lọ́dọ̀ ẹ̀, but àwọn ọmọ tó wà nígbà yẹn, kì í ṣe pé bóyá ọmọ yẹn ipò rẹ́rìn, ọmọ yẹn pariwo. No, adẹ̀gbọ́ pa ẹni tó sọ pé kó lè má jẹ́bọn tí ò bá ń ṣèbọn, bóyá ẹ máa ń fọ́gi mọ́yàn lórí bẹ́ẹ̀ ṣe máa tún bá ṣe máa ń pa èèyàn yẹn, because ìkan náà ni mo ṣí ẹ̀ lọ́dọ̀ P&P, bí àwọn kan náà ṣe ń pa èèyàn lógùn ṣe tán, sọ pé ọkọ àtìyàwó tó máa di ara wọn mú, wọ́n á di ìkan máa di ẹsẹ̀ mú, ìkan á dapá mú, wọ́n á pe ẹni yẹn lórí social media pé wọ́n fẹ́ fẹ́. Tó bá ti dórí social media pé wọ́n fẹ́ fẹ́, tó bá ti délé wọn, wọ́n á di ọwọ́ ẹ̀ mú, wọ́n á dẹsẹ̀ ẹ̀ mú, wọ́n á fún lọ́rùn pa. Tó bá fún lọ́rùn pa tó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní abẹ́sẹ̀, wọ́n á gbé ẹ̀jẹ̀, wọ́n á pẹ̀ ẹ̀jẹ̀. So ẹni tí ní orí social media ẹni mo máa play ẹ̀ ń sìn bí wọ́n ṣe, torí àní lè play ibi tán ti ń pa ẹ̀jẹ̀ wọ̀nyí àwọn kan, but àwọn wọ́n ṣe ṣàlàyé bọ́n ṣe ń pa wọ́n, kí n kàn play ẹ̀yọ kan. Mo ń bọ̀. Lizzy Anjorin, all these things tó ń bò yìí, àṣírí yóò bo definitely. Ìgbà tó ti kọ́kọ́ wá, tó gbé bàbá lábúlé wá, tó gbólógùn wá, tó ní kó máa ṣe oníwàá pa wọ́n, ó sọ pé ò kì í pààyàn. You are not telling anybody, you are not denying that you cannot kill, you are not killing, you accept. But nígbà yẹn, ó ń bìlì pé there is no evidence, ó kàn ń sọ pẹ̀lẹ́nu ni.
Tó bá dẹ̀ ṣe fídíò yẹn tó bá tún yà wá tún delete ẹ̀. But this time around, náà rí ibi tó ti ń confirm price of apá èèyàn, the part of people. Àná ọmọ tó dẹ̀ tó pariwo ní ọjọ́ yẹn, ìgbà tó jáde òfò ó ṣe báyìí, ó látẹ̀wọ́ ló dún ní nǹkan tí gbogbo èèyàn gbọ́ ṣàtẹ̀wọ́ nìyẹn. Gbogbo wa ń kẹlẹ́rẹ́ wa tí P&P wà báyìí kò sọ̀rọ̀ sí dáadáa tó pé tó jẹ́ partner in crime gbà yẹn tó ń bá gbowó àtàlẹ́mọ̀ tó kó billions of dollars, I mean millions of naira fún gbà náà. So they are giving you, all of you, money so that by the time tí case àwọn tó ń pa èèyàn Nàìjíríà tó bá dọ́dọ̀ yín, you shut up your mouth, you mute. That is it. Now nobody gave me money and they want me to be suffering because they want me to, wọ́n believe pé by the time tí bá suffer yẹn, maybe I will shut up. Like you guys, they are giving you nígbà yẹn, wọ́n fún yín lówó so that you can shut up your mouth. But here, instead of them to even pay me not to speak or to be quiet, maybe they are paying some people in the system so that they can torture me, I can be quiet. Mi ò dẹ̀ ń ṣọmọ, mi ò ṣọmọ ojú ọmọ akínní mi, ọmọ akínní mi. The worst plan tó ní fún mi òun náà ní kí wọ́n sọ pé wọ́n ti ṣe many things fún mi ní Quebec. Ó ti yé. So èyí tó ń pè lónìí tó ń sọ pé we can take legal action because I said they should get Lizzy arrested, should be investigated, that Nigeria, Lagos State, they have criminals and United Nations should see to it that they are killers, terrorists. They said, and the Quebec also now called me. And again, mo believe pé wọ́n ní tó bá ti kúrò ní Providence kan, owó tó bá jẹ́ mẹ́yẹn kó ti lọ, ó ti cancel. Ó ní no, even you go to another Providence, you have to pay it. You have to, it is not in the system. When you are holding that system, báwa tó bá ti kúrò bẹ́ẹ̀, they cancel it, they cancel your something. But because of the wickedness, they just want me to shut up so that they can be torturing me. I will continue to talk about you, Lizzy. I will call United Nations. So don't come to Nigeria. I said I want to work with police. Mi ò sọ pé mo fẹ́ gbaṣẹ́ ọlọ́pàá, mi ò sọ pé mo fẹ́ ṣe ọlọ́pàá. I'm a business woman. I just want to do my business. I want to do, mo fẹ́ ṣiṣẹ́ kí n take care ara mi, kí n lè take care ọmọ mi, kí n lè ràn ọmọ mi lọ́wọ́, kí n lè ṣe nǹkan tọ́lọ́run bá rán mi nínú ayé. Mi ò sọ pé mo fẹ́ ṣe ọlọ́pàá, pé mo fẹ́ wọṣọ ọlọ́pàá, mo fẹ́ ṣe immigration. No, tí bá sọ pé I want to work with police, because the other day, don't misquote me. So kẹ́ máa lọ máa show mi ibi tán ti ń show àwọn tó ṣe ọlọ́pàá. Ṣé at this my age, ṣé àwọn èèyàn máa ń join ọlọ́pàá di over 50 ni? Èèyàn kì í join ọlọ́pàá náà. Àwọn tó máa ń join ọlọ́pàá àti gbà yẹn gan, bí àwọn tó bá young ni náà wọ́n máa join ọlọ́pàá. Ṣé ẹnìkan ṣe lè lọ join ọlọ́pàá ń sìn at the age of what? Okay, so when I said I want to work with police, mo fẹ́ bá ọlọ́pàá ṣiṣẹ́ láti sọ gbogbo nǹkan tí mo ti ń sọ láti jọ ẹ̀. Nigeria, if Nigeria is not also people powerful are not actually the way they have said it before, tí ò bá jẹ́ àwọn ló ń ṣe ẹ torí Ọlọ́run, ṣé wọ́n máa kàn sọ fún mi tí bá tẹ̀ sọ pé okay, I want to come to Nigeria gan, ó yẹ káwọn kan ló tiẹ̀ kọ́ sọ pé kí wọ́n order mi. If they tell Nigeria now, if Nigeria government should even write Canada government and say they want to see me in Nigeria, with all what I've said about some things they want, if they hate hate crime, they can do that. But they just believe that you are exposing crime. We are not fighting crime. That's what they are saying. And if you want to expose crime, we can tell them, we can tell anybody to pay everybody to even finish you there. But I'm telling you, ilé gbogbo ń ta gbé mi ní kú lọ́mọdé. So ẹni tí ò bá dẹ̀ ti ní kú lọ́mọdé náà, mo máa tẹ Nàìjíríà. Mo ṣe dáadáa sí Nàìjíríà. Of course, mo ṣe dáadáa sí Nàìjíríà níwọ̀nba ọmọdé títí mi. So Lizzy, gbogbo ìtàn sọ yẹn kò ń ṣe crime. Àwọn èèyàn ló jà mí lólè. Tó bá yẹ pé wọ́n ní tìjú tírúkẹ́wà àti gbogbo ohun yíyẹn tẹ́ fi dẹni ẹ̀sìn yẹn lẹ́mọ̀ pé ìjẹ́ wá sọ̀kọ̀kọ̀ fún yín, tẹ̀mí ò bá fẹnu sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ń gbà mí, wọ́n máa fẹ́ ṣọ̀tì ẹ̀dá. Irú Bukky Jesse tán ló ń jalè ń sìn. Bukky Jesse ti gba gbogbo owó tó ní they are going to be Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lòun fẹ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun fẹ́ ṣe case Mohbad ńgbà yẹn, kó máa lọ ṣe autopsy, ó láwọn máa dáwó lórí media, but ìgbà tí òun ṣòwò mi kò dẹ̀ kàn mí. Àwọn tó pa èèyàn yẹn náà ló máa fún wọn lówó, wọ́n á dẹ̀ jẹ́ káwọn náà kówó yẹn jẹ. So tó bá yá, wọn náà nílé sọ̀rọ̀ mọ́. Ṣó ti yé? Wọ́n á dá sí another thing, wọ́n á dẹ̀ fi system kó crowd wọn. After some time, wọ́n á máa reduce it, reduce it, reduce it, just to waive all the crime náà ni. So ní beginning ìtàbádẹ̀ tí ń sọ̀rọ̀ sí, wọ́n fẹ́ ìwọ yìí, èmi náà máa rí bí target, because èmi gangan náà mọ̀ pé she always stand on the truth, she always focus on the truth. I will say the truth, and when I stand on my tí bá ń sọ̀rọ̀ mi, mo lè má sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan o, but point gidi ni mo mú jáde.
So ẹ̀yin ni wọ́n máa jẹ́ kẹ́ rude sí mi débi pé màá wave ọ̀rọ̀ yẹn. But tí n bá wave ẹ̀kan tí mi bá yín ṣe, kò mí pé kí n má mú point jáde. Ọjọ́ kan sì wọ́n bọ̀ tí máa pe Bukky Jesse tó ló máa ń sọ ńgbà yẹn, á lóun ò jalè rí. Ó ń wá owó nísìnyí, owó tó tún wá ń sin, owó tó fẹ́ lọ fi ṣe transplanting tó lóun fẹ́ gbé ọmọ sínú ní Nàìjíríà. Ó fẹ́ lọ Nàìjíríà náà. Orí media náà dẹ̀ ni àwọn tó dẹ̀ ń ṣe nǹkan burúkú náà dẹ̀ ni àwọn tó ń pa èèyàn, tó ń ṣe èèyàn, tó ń oríṣiríṣi bad business yẹn ni, àti owó tó ti ṣe kúmílẹ̀, ó ní wọ́n fi ń rí owó, ó ní wọ́n fi ń rí owó, and they will make sure they take you out of it. Gbogbo àwọn ètò tó bá yẹ kán fèmí báyìí gan lórí media yẹn, tèmi bá ṣiṣẹ́, wọ́n fẹ́ kémi máa ṣiṣẹ́ o, káwọn ẹlòmíì máa fẹsẹ̀ torí ẹ̀ máa tẹnu mọ́ ọ̀tún báyìí kẹ́. Lizzy Anjorin, Nigeria police must investigate. Lagos State governor must do something about you, torí àwọn ọmọ Ẹ̀pẹ́ kì í mi ò gbèjà anybody, ṣùgbọ́n at the same time, tí ò bá gbèjà èèyàn, Ọlọ́run náà ò lè gbèjà ẹ̀. So àwọn ọmọ Ẹ̀pẹ́ àtàwọn ọmọ facility bí tó gbé yẹn, àkàìmọye tó máa ti sọnù, tó máa wá tán nímọ̀ pé ẹ̀yin tẹ̀ ń pààyàn ló gbé. Spirit ò kì í gbé èèyàn, àjà ò kì í gbé èèyàn lọ. Àwọn èèyàn tó sọnù yẹn, èèyàn ló gbé wọn. Àwọn tó dẹ̀ gbé wọn yẹn náà máa jẹ́ ẹni tó ní mọ́tò. Ẹ̀yin tá a fọkàn sí láwùjọ, tá a rò pé èèyàn gidi ní majority of ilẹ̀ ń ṣe burúkú. Kì í ṣe pé mo fi bàyàn jẹ́ mo fẹ́ búra lẹ́ẹ̀kan. Ọlọ́run ilé ìdùnnú ẹ̀gbẹ́, ẹni tó bá bàyàn jẹ́, Ọlọ́run máa bàjẹ́. Nígbà tó bá dẹ́kun àti ìbànújẹ́, mi ò bá anybody jẹ́, tó tọ̀rọ̀ là ń sọ. Inú mọ́tò tí mo wọ̀ látẹ̀pẹ́ lọ síjọ́ kan, mi ò mọ̀ bóyá ẹ̀yin mẹ́ta ni mo sọ, mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Pásọ̀ yẹn wá, ó sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ onítíátà ló wá lé mi, tó wá lo ilé mi. Mi ìbéèrè ẹjọ́ orí burúkú lọ́wọ́ wọn. Mo ti dárúkọ àwọn tó wá sọ̀rọ̀ nínú ilé mi jọ yẹn, àtọ̀rọ̀ ọ̀kẹ́ owó, àtọ̀rọ̀ títí ẹ. Wọn ò dẹ̀ kí dẹ̀ yí pé wọ́n pè mí jókòó pé, "Màmá, ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ìkan nínú àwọn colleagues wa." Wọ́n kàn sọ̀rọ̀ tí wọ́n ní, tí wọ́n ń gist, tí wọ́n ń yàn pé à lórí burúkú lady yẹn gbóná gan. Àní nǹkan tó dẹ̀ sọ yẹn, majority of you are doing it. Mo ní story kan tí mo ti sọ rí níbi 6 years ago, nígbà tí mo ṣe bẹ̀rẹ̀ story. Màá sọ tó lónìí tí máa rántí, tó máa link mi mọ́ bàbá bàbá tó kú yẹn, bàbá Muyideen, tí mo fi sọ pé bàbá yẹn ṣe bàbá tó dáa ni. Ló ti yé yín mẹ́yẹn. Àwọn ọmọ onítíátà lóṣogbo, àbí ṣògbó mọ̀ṣọ́ ni àbó Òṣogbo. Mo bèrè lọ́wọ́ ọmọ mi, mo ní, "Do you remember what happened to us that time tá a fẹ́ lọ sókoṣù tá a ṣe?" Ọmọ onítíátà náà ni. Ọmọ onítíátà, they are killing people. Celebrity of Nigeria, a lot of things in their hand. Mo ń bọ̀ látẹ̀pẹ́. Ẹni kẹta, òun náà ni Pasuma. Olóyè Elédùmarè gbọ́. Àwọn yẹn rò bóyá mo bàjẹ́ ni. Taxi tó gbé mi níjọ́ náà lọ́hùn, mi ìgbé mọ́tò lọ sẹ́pẹ́, mo lọ rẹja, torí pé èmi nìkan ni mo wà. Mi ìdẹ mi ìgbọ́lọ́pàá lọ ń gbà, mi ìdẹ fẹ́. Mo ṣáà mo wà kó dẹ̀, mo fẹ́ lọ rẹja. Mo dẹ̀ lọ, mo lọ sẹ́pẹ̀ ṣá, mi ìgbé mọ́tò lọ. So cab tó gbé mi, cab méjì ló gbé mi. Èyí tó gbé mi láti Ẹ̀pẹ́, ó gbé mi dé ibi àjá yẹn, akọjá àjá níbi móbì ọ̀lẹ̀ ọ̀kan báyìí ṣá. Pàtà débẹ̀, mo gbé another one, another cab. Cab tá a wá gbé yẹn, ó wá fi music sí, ó ń play, ó wá fi music sí. Mo ní kó yọ, kó yọ. Ó fi Pàṣọ ló play. Ó lóun like Pàṣọ kò ń ṣà ń sọ̀rọ̀. Mo kàn wọ́n ṣe ní àṣẹ like nǹkan kan. Mo ní mo kàn lẹ́ẹ̀kan náà. Ó ní wẹ́, ó ní tẹ́ ẹ̀ bá like, ó lẹ́ máa ní nǹkan tí ẹ fi like. Bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ó bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Pàṣọ nìyẹn. Ọlọ́run gbọ́. Ó ní ó lóun máa ń ṣiṣẹ́ ní, ó lóun, ó ní níbi ọmọlé. Ó ní ní ọjọ́ kan, ó ní Pàṣọ dáhùn dúró, ó ló wá ní kó lọ́ọ́ bá ń gbé èèyàn wá ní alẹ́, àwọn aṣẹ́wó nígboro. Ó wá sọ oníjọ́ yẹn pé à tá a bá ń wo Pàṣọ ní orí media gan, lórí screen mi, lórí stage, wọ́n máa sọ pé ó ga gan níbọ̀ tí ń jọ yẹn lùkọ́ rí ló chinkrin ló ti ta. Mo ní ó ló ti, ó ní kò ga bó ṣe, mo ní bó ṣe ń sọ̀rọ̀, torí gbà tó kọ́kọ́ ń sọ̀rọ̀, mo wò pé àbò lórí burúkú lélẹ̀, ó lè má torí ṣe mọ̀ pé ẹni tí wọ́n ti rí rí. Mo ní bóyá kì í ṣe òun ṣẹlẹ̀ lómi kan lè fẹ́ máa jánu. Gbà tó wá sọ pé ńgbà tó ń rí olókàn lúgọ síbì kan báyìí níbi ọmọlé lálẹ́ nìkan bíi 1 bí àtò 1 àbí lóru ṣá, pé wá bó ṣe gbé wọn ṣe ní bó ṣe dáhùn tó sọ pé kò lọ gbé, kò wọnú mọ́tò yẹn, ó ní kó lọ gbé àwọn Gẹ̀ẹ́sì yẹn wá, kó lọ gbé gẹ̀ yẹn wá. Ó ní but ó ló wá make òun ní customer kó lọ gbéyàn fún lẹ́ẹ̀mejì. Ó ní but gbogbo àwọn tóun lọ gbé fún yẹn, ó lóun rí wọn mọ́ gáràjì. Ọ̀rọ̀ àmì ó pòun ò rí wọn mọ́. Ṣé àmọ́ pé ẹni tó bá rìn ìrù náà, tó máa ń gbé taxi, àtàwọn tó ń ṣiṣẹ́ òru yẹn náà, Tó ń gbá láṣẹ tó ń lọ gbogbo ṣé wọn kọ́ máa mọ́ra wọn. Ó ní ọmọ tó ń lọ gbé yẹn, ó lóun ò rí ọmọ yẹn. Ó ní àwọn ọmọ tó bẹ̀ ń lọ gbé wọn yẹn, ó lóun ò rí wọn títì mọ́. Bóyá ó wá wáṣẹ́ fún ni o, bóyá ó dẹ̀ kú ni, bóyá ó náà wá wọn ni, wọn ò rí wọn. Ó sọ débi pé ó sọ pé ó lóun béèrè kan, ó ní wọ́n sọ pé wọn ò rí mọ́. Ṣé mo pé mo ti sọ̀rọ̀ rí? Mi ì dẹ̀ sọ pé bóyá ó ṣojú mi. Mo ní taxi ló sọ. Bí mo ṣe ń sọ látọdún kẹfà tí mo ti sọ̀rọ̀, mo ti sọ more than 20 times. Ó sọ bẹ́ẹ̀. Tá a bá sọ ń bí wọn ló borúkọ wọn jẹ́. All these àwọn ọmọ tó ń sọnù àtàwọn èèyàn tó ń sọnù Nàìjíríà, èèyàn ló ń gbé wọn, kò ń ṣe spirit, kì í dẹ̀ ń ṣe ní ilẹ̀. Ṣé mo pè mí sìn Ṣọlá ni mo bí sí ilẹ̀ north láti ní Kaduna. That's 1986. 1986 tí mo ti kó nǹkan Kaduna, mi padà, mi tí mi dé Kaduna mọ́ láti 1986. That's 30, that's 38 years ago. No, it's more, almost 39 years ago. Shola going to be 39 soon. Yes, Shola is 39 now. My first son is 39. Mi tí dé padà dé Kaduna. So I'm talking about our area ni mo ń sọ. Ní tí mo mean ni pé area wa, anything tí wọ́n ti ń sọ, kódà mi lè sọ̀rọ̀ Ondo State púpọ̀. Bọ̀gbà tí mo mature yìí, tí mo ti dàgbà yìí, àwọn area bíi tí mo jẹ̀mọ́ àti gbogbo nǹkan tó jù mí rí táwọn èèyàn ṣe ń yọ Ìjẹ̀bú mọ́ gbogbo ọ̀nà Abẹ́òkúta mọ́ gbogbo, kì í ṣe pàlọ́ Abẹ́òkúta o, kó dé lu òyìnbó gan náà, tí ẹnìkan bá fẹ́ dì pẹ̀lú ẹ, àyà kó wá láti Abẹ́òkúta, kó wá láti Ìjẹ̀bú, kó wá láti Ìbàdàn, gbogbo area àbẹ̀yẹn, àwọn ṣòro tí mo ní tó pọ̀ jù nìyẹn láyé mi. Kódà yàtọ̀ sí bàbá Ṣọlá, mi ò fẹ́ ọmọ Ondo State rí. Ọmọ Ondo State tó tòsí mi láyé mi ti ẹ̀gbà fún wọn rí. Ok, bóyá tó torí bàbá Ṣọlá ń gbà yẹn, because one thing about me, tí ẹnìkan bá ti ṣe burúkú fún mi, tí mo dẹ̀ rí pé gbogbo àwọn surrounding wọn náà, wọ́n bá dẹ̀ support wọn fún burúkú yẹn, surrounding yẹn, tí bá fún wọn ní first opportunity, second, third, mi ní fún wọn mọ́. Mo dẹ̀ máa dislike ẹni, bóyá torí pé tọ́mọ Ondo State bá tẹnu kẹnu sí mi, kì í like wọn. Ọlọ́run gbọ́, mi ìjẹ́ date ọmọ Ìkàrẹ́ rí. Ìkàrẹ́ gẹ́gẹ́ tán bí mi, mi date ọmọ Ìkàrẹ́ rí láyé mi. Ìjẹ̀bú ò wá sàn mí kò. Ìjẹ̀bú wọ́n dàbí ẹ̀gún ni. Àwọn ni mo sì rí tó worst jù fún mi láyé. Ìbàdàn mi ìfẹ́ wọn, but kan ṣe business kan dùpẹ́. I have a very bad experience with Abẹ́òkúta. Gbogbo àwọn tí mo máa ń dárúkọ wọn yẹn, go and check it. Irú Pasuma nsìn, òun ló sì commit lesser crime nínú gbogbo crime tí wọ́n sọ lẹ́yìn, ṣùgbọ́n òun náà kì í ṣe pé ó mọ́ èèyàn burúkú náà ní Ìlọrin ló ti wá, ọmọ ògbónà. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn, tí ẹ bá téèyàn bá ń try láti bo nǹkan tí Ọlọ́run ò bò ní, tó ti ru sókè, ó ti ru sókè báyìí. Ríru yẹn kò dẹ̀ ń ṣe bí ríru foam tó yẹ pé ẹ̀kan lè press down bẹ́yẹn. Do you get it? Tó le, tó bá le, tó bá ti dókè báyìí, òkúta tó ti mount ni, omi tó ti dòkúta, ogun bó máa ga sókè ni. Òun ni wọ́n ṣe ń pàwé pé kékeré la máa ti ń kẹ́pa àrókò, tó bá dàgbà tán, ẹbọ ló máa ń gbà. Bí wọ́n ṣe máa bèrè lọ́wọ́ wọn gbà yẹn, àwọn criminal wọn máa bèrè pé "Just forgive us." Anyway, mi sọ pé kó má forgive àwọn èèyàn, ṣùgbọ́n Lizzy Anjorin, they should investigate Lizzy Anjorin, ẹ jọ̀ọ́. Nigeria government, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá wa investigate Lizzy Anjorin nípa case yẹn. A sọ pé tí ò bá ti commit crime, tí ò jọ crime lójú yín, àwọn ayé kò ní máa believe pé ẹ kò ń wave ẹni, because wọ́n á ní pé ẹnìkan tó ó súnmọ́ kinní kan, tó jẹ́ kinní kan tó kinní kan, òun àti ẹ̀gbọ́n ṣe jọ wà lélẹ̀, wọ́n ti fún ní connection yẹn. Èmi ò ní blog ẹni ọlọ́pàá, mi dẹ̀ ní call wọn, mi ní accuse wọn wrongly, because I want to come to Nigeria. But if I'm calling you on cases and you are not doing it, I can have, èmi fúnra mi wo lè petition yín. Kì í ṣe rọ. Nigeria too have right to petition you. Why are they trying you? I mean, they are calling your attention on something and you refuse to do it. They have right to petition you. If Nigeria tó bá jókòó papọ̀ lónìí, wọ́n lè petition àwọn ọlọ́pàá Nigeria pé wọn ò ṣe ń tó dáa, kán fi sínú overseas court, kán fi sí ọ̀dọ̀ United. Bẹ́ẹ̀ ni bá ṣe ń pè yín, you can petition you. Although wọ́n máa sọ pé relax, kò sí nǹkan kan. And that's why you see a lot of them, Nigeria people in power, they always fight crime. I mean, they always protect crime. That's why they will be busy at that tenure that they are there. They will be protecting the crime tó bá commit ni. And then wọn ò ní wá ṣe concrete things. Òun lè ṣe rí pé Nàìjíríà gan, a lot of things flop, a lot of things going wrong, because wọn ò ní ọlọ́pàá ò ní focus pé à ń lọ báyìí láti lọ fight crime. We are going to fight this crime. Wọ́n fẹ́ lọ èyí tó bá ti súnmọ́ wọn, wọ́n fẹ́ protect àwọn kan, wọ́n fẹ́ dá àwọn kan sí etí ò bá useless, òun náà máa wá try láti sọ pé wọ́n fẹ́ ṣe. Anyway, ọ̀rọ̀ case Lizzy lèmi ṣe wá síbí. Ṣé ti yé? Ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ mọ̀ pé lónìí mi ò tí play anything, but a ti play ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ n play ẹ̀, torí mo ti sọ pé máa play ẹ̀ látẹ̀kàn, kó má lọ dàbí pé bóyá ṣe ni oògùn tó lò pé òun ló ń pókun ẹ̀ pé ó mú wa. Ǹjẹ́ báwo ni mo ṣe di yẹn delete àwọn eléyìí? Sólúwàrà bọ̀ mi. Ọ̀gá o.
Lizzy, ẹni tó jọ ṣe business tó sọ pé wọ́n blackmail ẹni, ẹsẹ̀, apá àti àwọn part gbogbo wọn yẹn, ẹni tẹ́jọ kọ mi, tẹ́jọ ń sọ̀rọ̀ yẹn, tó bá lè gbé síta kó wá ṣàlàyé pé o nǹkan báyìí ló rà lọ́wọ́ òun o pátápátá. Bóyá wọ́n máa sọ pé bóyá ò fẹ́ kó mọ bí tó ti ń ṣe, tó ti ń ṣe business ẹ, tó bá ti ń ṣèyàn ló tà ó ti yé, tó bá rajà lọ́wọ́ ẹni ẹ̀ mọ́ wàá tó ń rà ń bò mí, tí ó bá ti ń ṣèyàn ló tà. Sórí pé mo tún wò ṣe fún ẹ torí àdúrà àti àṣírí tí ò bá bọ́ Ọlọ́run, ẹnìkan ò kí ń bò ó. Ìgbà tó sọ gbogbo oríṣiríṣi mọ́ mi níbí báyìí, I tell you, I call America myself. Tolúwa ni mí, Tolúwa lọ́mọ mi. Please, do you know where, I mean, o mọ̀ bẹ́ẹ̀, o mọ̀ bí tó wà. Ìjọba mi mú resort mi, FBI tí mo FBI resort yẹn, bá mi mú wá. I will update FBI, má ti update FBI my address online ní màmá ti fáwọn èèyàn ní má ti update gbogbo àkáǹtì mi. Do you know the FBI? You sleeping ni àti jẹun látàárọ̀ jọ, ó ṣe sẹ̀múkà jẹjọ. This to five. Bá mi mú FBI number ìkíní yẹn wá ná, tó bá ti plug mi yẹn.
Want paper copy or what?
Ẹ́.
You want a paper copy on your phone? You want it on paper one or what?
Okay, the paper one is, ṣebí is inside.
Yeah, it's inside on your
Yes, it is. Ṣe bó mọ bí tó wà òṣòro náà plug omi yẹn kó bá mi mú wá, mo kàn fẹ́ tún fi wọ̀nyẹn ni. Ìgbà tó ẹ sọ sọkúsọ mọ́ mi, èmi sọ kí ni mo lọ sí, mo lọ ṣe, mo pè, mo tún máa update account, mo máa update address mi for FBI agency. I respect them. In fact, anytime I travel, ó kàn jẹ́ pé mi ò sí ní ọ̀dà, I'm not in America. Tẹ́ pé America ni mo wà, anytime I want to travel, I will give them, I will just go there and report myself. I want to travel for security purpose also. I love them. What in tí mo ṣe yẹn, ṣé wọ́n lè ṣerú ẹ̀? Let me show you to you. I want to show you. Ẹ máa sọ nǹkan máa èmi sọ gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe nǹkan, wọ́n pa bàbá ọmọ mi. A lot of people ní Nàìjíríà ṣé. Mo tiẹ̀ fẹ́ wò ó torí bàbá Bukola tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní life insurance ní South Africa. Ẹ jẹ́ ká move ká tiẹ̀ dé South Africa yẹn wò. Ẹ lè investigate case, káwa tiẹ̀ investigate, ká free fúnra wa. Àwọn family ẹ̀ wà ń bẹ, everybody ẹ bá kò ti pààyàn tó ẹ kàn sọ wọ́n sí darkness ni. Wẹ́ bóyá kò dé bóyá wẹ́. Mo fẹ́ fi wọ̀nyí ni mo fẹ́ kọ́ ọmọ mi dé kẹrin.
She will look for little babies and then she will kill that baby and give to her. That what he said. You understand me? I don't know reason why she could say that publicly. So if you listen and Johnny, I'm not treating Kabiyesi on Risha's case, all right? But
Lizzy Anjorin ti sọ rí pé òun lè máa bó ṣe sọ ni mo sọ yìí o. Ó wà nínú fídíò mi kan on this social media. I played that video. Mo ní ẹgbọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ok, mo máa wá fídíò yẹn gan, kì í ṣe lónìí, mi ò kàn ráyè ń sìn ni torí I need to focus. Ó ti yé yín, I need to focus. I have a lot of things tí mo ń ṣe, mi ìdẹ̀ gbúdọ̀ even kan kí n tó lè rí iṣẹ́ gidi àbí nǹkan kan, you have to upgrade yourself, all those things.
Àwọn tó ń ṣe nǹkan burúkú yẹn, wọ́n máa disturb ayé ẹ. And tó bá dìtẹ̀ tí tó bá yẹ kó expose ayé wọn tó ń ṣe nǹkan tí ò dá ní broad wọ́n máa sọ pé offence ni.
God is going to treat whatever case. But if you listen, she will not be killing and not be doing that. She will not come out to go there and say it. So let me play this. I'm just when I play it, it's just a question. And I'm not going to be dragging, like telling people, let me tell you, before you come out for me, abuse me. But you can say whatever. You can play any video. I cried. There's nobody that I've cried the way I cried on the media. But you know What?
Nobody.
I'm most of that, proud of it, because people dealt with me, they stood for me, they terrorized me, they did many evil to me, and a lot of people also, powerful people support them. So if I cry for me to be set free and my daughter and other people to be set free and for the wicked ones to be exposed, there's no bad in that. Whatever name you want to call me, or the shaping, I'm very big. And I'm not
The South Africa also.
Even mo yọ yọ̀yọ̀, obìnrin tí ò bá yọ Àyà mi ó ṣe kékeré.
Ti South Africa yẹn náà.
You cannot say this because most of you normally put something in your breast to make it bigger. Even me tí mo ní online, ó wù mí kí n mọ̀ tí ẹ̀ moderate ẹ̀ bá
You see South Africa own? This is South Africa. You see? No crime. You see South Africa?
Time very well. I'm very, very okay. If I'm okay, you understand me? I can
I live 10 years. I mean, I spent 10 years in South Africa.
Okay, I will do exercise
And this is FBI.
Okay, so I'm just telling you, you can look at me from head to toe. Okay, ẹsẹ̀ mi ò ṣe jàdí ṣá, I'm very big to you.
I'm not hiding my name.
I can My body.
Do you see?
I can carry my body.
That's FBI certificate.
My mouth is big.
Do you see?
Okay, but we are not
Majority of you tẹ́ lọ sí America lọ jalè, tẹ́ lọ jí owó lọ́hùn-ún, after some years tó bá ti gbàgbé case ẹ̀, máa tún padà lọ. That's FBI. I have Canada own also. Even gan bá ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ tí mo máa ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta here, they will tell you to go and do some things tí mo dẹ̀ ń try láti ṣe gbogbo ẹ̀tẹ̀rẹ̀ owó ló cost ó ti yé.
Video, we are playing it. And I pray by God's grace, the person behind your this killing,
Ọlọ́run máa ó máa padà lẹ́yìn wọn.
Expose all of them. We expose all of them. And we G20, Lizzy Anjorin, whatever you are doing, the next day, tó bá lọ ṣe gbọ̀ngàn, you will come out and start talking again. This one is a way. Gbogbo èyí tẹ́ attack mi yẹn. Ṣé gbogbo èyí tẹ́ wọ́n sọ́dà comment yẹn, àwọn ẹ̀ka lọ sí orí ọ̀rọ̀ wa. Ẹjọ́ púpọ̀, àròyé ò kà gbọ́n. Àwáyé bá pòfo nílùú Canada ní sọ̀rọ̀ pé wọ́n jalè, wọ́n lè pa èèyàn bí tilẹ̀ já kó máa pa èèyàn ta. Tí o lè sọ pé àwọn ṣe ní Canada yìí dáná
Tí wọn ò bá ń pààyàn, wọn ní máa support Lizzy.
So a lè pa èèyàn tà ń bí o. Gbogbo atrocities bí o ó ti di méjì broad daylight yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tó sọ fún mi pé ọ̀rọ̀ wọ̀nyẹn wọ́n máa ní ẹ wọ́n lè sọ pé ọ̀rọ̀ sọ́ọ̀lì freedom of speech that, but telling people you want to kill them, that you are killing, it's not a freedom of speech. You know, I've been in this game for I'm that is never fall àtàwọn ọ̀rẹ́ wọn. In Yoruba language, I call it ìbéèrè that's not big question.
Ó yẹ ká pàtó yé àbí ẹsẹ̀ àtàpá ẹ̀ mọ mí ní ẹsẹ̀ àtàpá. Kí ni mí ní ẹsẹ̀ àtàpá tẹ̀ mọ̀? Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo warriors kan tó brilliant. Kí ni mí ní ẹsẹ̀ àtàpá?
Do you know why you know always do something? She will come telling people, we don't know this. You lied against me. Kí jẹ́ sọ̀rọ̀ kan pé torí àwọn nǹkan tó ń ṣe wàá dà ìkojúbo rẹ̀ kò sẹ́yìn ọ̀tún lè bí ẹ. Listen o, let's listen to it. International, look at it o. Seriously, I don't support anybody. Nobody support me. I'm a woman, I mean, battalion, one man mopo. I don't back anybody. I speak the truth. Okay? I speak the truth and I say no to killing. Yes, it's part of my calling. I say no to killing. I say no to crisis, terrorism, broad daylight. We need to support it.
Tí bá ní ẹ bá mi gbé ẹsẹ̀ àtàpá yẹn, èlò la máa gbé ẹsẹ̀ àtàpá èlò ní? Oyoyoyoyo.
Systematically, she's sending Kí ló ń pè ní ẹsẹ̀ àtàpá? Kí ló ń pè ní ẹsẹ̀ àtàpá? Ó ní báàgì ló ń pè ní ẹsẹ̀ àtàpá. Ọjọ́ tí àwọn tó ti ń polówó bàtà ní orí social media àti báàgì, we have a lot of them tó ń sa bàtà. Mo ra bàtà Nàìjíríà náà, mi ò gbọ́ pé wọ́n fẹ́ gbé ẹsẹ̀ àtàpá rí. Ok, mi ò gbọ́ rí. Ṣé ti yẹ mẹ́ẹ̀? Ẹ̀ wọ́n lè pe àpá, that's àpá, wọ́n lè pe bag, but ẹni tó sọ̀rọ̀ yìí nínú bíbà, ọkùnrin ni. Ṣó ti yẹ yín? A lè sọ bóyá ó lè fẹ́ ra nǹkan fún ìyàwó ẹ̀, but ọkùnrin lẹni tó béèrè fún order mi. Kí ni order yẹn? Tí Lizzy dẹ̀ sọ pé òun lẹ́ni tó máa ń bá òun ṣe kinní yẹn. Lizzy Anjorin sọ pé ó lóun ní ẹni tó máa ń bá òun ṣe kinní yẹn. Let's listen to it, because President Bola Ahmed fúnra wọn fi ẹjọ́ àwọn terrorists sùn. Obìnrin kò ti yé ẹ. Yorùbá dẹ̀ lè ní sọ o. Yorùbá ní ilẹ̀ Yorùbá yìí, torí ibẹ̀ ni wọ́n bí wa sí. Ọmọ Èkó lọmọ mi, èmi ọmọ Ondo State. Gbogbo orí mi àtẹsẹ̀ mi àtẹ gbogbo nǹkan mi, Yorùbá ni mí. Mo lè má rí ẹni tribe tó bá wù mí, ok? Tí ọmọdé fẹ́ yọ ìtì ike ojú èèyàn, ó máa kọ́kọ́ yọ tiẹ̀ náà, ok? Èmi ò sí nínú ó máa point finger sẹ́lẹ̀ kan kò ní ṣe. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní dí pẹ̀lú àwọn èèyàn lórí media mi to talk, I talk about everybody in my family, including myself, no secret, okay? So àti sọ story yẹn tó kò sí story mi mọ́. Anybody shame, you can call me anything. Abájọ tí gbogbo yín lọ bá ṣẹ́rí ẹsẹ̀ bó ṣe pín sí méjì. Of course, tí bá wọ tight, tí bá wọ ṣòkòtò mi, àbí mo wá wọ pant tó lé nígbà mi, ẹsẹ̀ ó lè pín ẹsẹ̀ tí bá wà nínú ṣòkòtò tó yẹ kó ṣòkòtò mo wọ̀, ó lè ṣó. Tí bá lè wọ tight tó bá fún mi, ó lè rí bẹ́ẹ̀ náà. Ṣó ti yé? Tó yẹn ò kì í ṣe story. Iṣẹ́ gbogbo yín tẹ́ ń wá yẹn, tẹ́ wá ń bú mi yẹn, mọ́tò ló máa pa gbogbo yín. I'm going to do that but for you ẹni kì í ṣe gbogbo àgbà ní máa dá yín lóhùn. Once in a while, tẹ́ bá ti gbàgbé tára òfin mímọ́, I will come out. Mi ò tí ì pay attention of police. Some people are behind it. Àwọn wo ló rà lọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ ká gbọ́. Who are the people buying those parts from her? Do you think what we are saying here, police doesn't know? Do you think even governor of Lagos State, she reside in Lagos State, do you think they don't know? So definitely maybe some people that are powerful, that in power or do anything, are the one that supporting. They are doing that for them, because if the police also is not part of it, sorry, sorry to say this, why would they be doing that? Do Lizzy will be complaining about Lizzy? Even when they arrest Lizzy, they will still release Lizzy.
Ẹsẹ̀ àtàpá, ẹ̀mọ́ bí ẹsẹ̀ àtàpá. Kí ni bí ẹsẹ̀ àtàpá tẹ̀ mọ̀? Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo warriors kan tó brilliant. Kí ni bí ẹsẹ̀ àtàpá? Tí bá ní ẹ bá mi gbé ẹsẹ̀ àtàpá yẹn.
Tolú o.
Gbé ẹsẹ̀ àtàpá èlò ni?
Tolú, èyí tí mo ṣe ń láti ẹ̀ tí police clearance láti ẹ̀ yẹn kọ́ tí mo ṣe ń kò bẹ́ẹ̀ ó ń dànù.
Ẹsẹ̀ àtàpá. Ṣọ́ máa má pa ẹsẹ̀.
Ẹ máa gbọ́, people selling woman part, listen. Ẹ máa gbọ́, ó fi system wá dé lọ́kejì, ó láwọn ló dé brilliant. Ẹ máa gbọ́.
Ah, DJ Concept, DJ Concept, DJ Concept gbà á.
Ìwọ́dà.
Yes o, Àyìnkẹ́ náà gbà á. Yes o, bẹ́ẹ̀ dọ́kọ̀.
Àwọn tó jọjọ ń ṣiṣẹ́ burúkú nìyẹn o.
Àwọn shoe and bags ló jẹ́ ẹsẹ̀ àtàpá.
Ṣùgbọ́n Ó ní àwa shoe and bag ìṣẹ̀ṣẹ̀ àtàpá. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń try láti, she trying to change the story, trying to convince people that irọ́ ni wọ́n pa wọ́n. She's doing evil and she's calling blackmailer, blackmailer.
Ebi ń pa mí o, ìjọ sí oúnjẹ tó jẹ́ ká jẹ.
Ló jẹ́ ẹsẹ̀
Listen o, listen, listen.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ̀ ordinary carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Iye tó ń charge yẹn gan kò.
Tó bá jẹ́ kinní mẹ́ta, kíni kinní náà mẹ́ta?
Ti Dubai náà á ṣe o.
Ṣé aṣọ tí Lizzy ń polówó ni wọ́n fẹ́ mú mẹ́ta ni? Ṣé bàtà mẹ́ta tó máa ń polówó ni mẹ́ta ni tó fẹ́ mú? Lóun ló ń pè kíní tí ò lórúkọ. Ṣé ilẹ̀ tó lóun ń tà tá a mọ politician tó gbé fún, tó ní kó máa represent, kó lè máa pààyàn, kó máa fi sọ, ṣé òun ni mẹ́ta ni?
Tọ́nà sí.
Kí ni nǹkan mẹ́ta àti apá?
Tọ́nà sí.
Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, má gbàgbé, ọkùnrin ló ń pè, ló ń bá sọ̀rọ̀.
Má tọ̀nà sí wọn. Wọn ò need.
Kò ní ṣe obìnrin.
Èwo ni?
Tó bá jẹ́ obìnrin sí, àwọn ní obìnrin ló wọ́dà fún kọ̀ọ̀kan báyìí.
Search complete.
A máa ní obìnrin ló wọ́dà fún apá, that's bag àti shoe. Ẹ gbọ́, èèyàn máa ń ra báàgì fún ìyàwó ẹ o, ó dẹ̀ máa ra báàgì fún girlfriend ẹ o, but that's not the way to àṣẹ. Máa gbọ́ ọ, ó ní ṣe apá, ó ní tìbí yẹn, ṣé kinní yẹn mẹ́ta ni? Ó wá yá, ó dáhùn, ó ní tìbí yẹn gan, iye tó ń pè fún yín kọ́ ni. Ó nítorí òun lẹ́ni tó máa ń bá òun ṣe. Tó bá jẹ́ bàtà, a sọ pé bàtà tẹ mú yẹn gan kò ń ṣe mẹ́ta, ẹ̀mí iye tó ń pè fún yẹn kọ́ ni, kò ní iye tó máa ta bàtà. Kò sọ pé mẹ́ta bàtà yẹn ṣáà rí pé Italian ni, ẹ ṣáà rí, kì í ṣe tó pé mú mẹ́ta mo ṣe ta fún yín bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan náà mẹ́ta tó fi apá sí àti tibí? And let's listen to her.
Tó nǹkan tí ẹni tí kìíní yẹn jẹ́ náà. Ẹ̀ẹ́.
Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ àgbọ́.
Hello?
Ẹ jẹ́ àgbọ́, listen.
Hello? Hello?
Should I read for you?
That's it talking.
Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ́ ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà. Ẹ̀ẹ́, mo tẹ̀ ní láti gbà láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀. Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan? Ṣé kí lọ gbọ́jà yẹn fún? Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Do you know what? Nigeria Police, Governor Sanwó-Olú, FBI, a lè gbé FBI sí. Èyí tí mo gbé dání yẹn ló ti wọrí mi. Ẹ kí lorúkọ ẹ? IGP also. Tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí lórí mídíà tí gbogbo àgbáyé dẹ̀ máa ń wò ó, tí wọ́n ń complain nípa certain somebody, investigate them. That is not speaking good about your Nigeria. Okay, so this is FBI, U.S. Department of Justice, Federal Bureau of Investigation, Criminal Justice Information Services Division. Orúkọ mi níbi kìíní. The Criminal Justice Information Services, CJIS Division of the Federal Bureau of the Investigation, FBI, has completed the following fingerprints submission. Orúkọ mi, ó dá orúkọ mi so so and so. Ẹ ti rí nsìn náà, Bọ́lá. A search of the fingerprint provided by this individual has revealed no previous arrest data at the FBI. There's no arrest. There's no data. There's nothing. This does not This year also, when I go to America, I will go and I will update my account number, I mean my address with FBI. Like every year, every time you can be, if you want to just, tí bá ti tún lówó sí i, màá tún ṣe. Tí that's I did this one last year, so I will do it again. I've not been to America, but I will do it again. Ẹ̀yin tí ẹ bá ti ń lọ bẹ̀ yẹn lè lọ ṣe títí yín, ẹ lè lọ ṣe wò tẹ́mi yín bá gbé. We don't commit crime. I even feel like going to our holiday tó bá jẹ́ pé bó ṣe jẹ́, just go to America for holiday. Honestly, tí màá jẹ́ bó ṣe jẹ́ for this time pé mo busy and kankan tí mo fẹ́ ṣe. Tàdé tí ò bá dẹ̀ tí ì ṣiṣẹ́ dáadáa kò lè lọ for holiday.
Okay, mo fẹ́ ka section eléyìí. Ó ní, in order to protect the personality identification information of this person, August 17, FBI policy has changed to no longer return fingerprint cards from we serve as the FBI office. Will be reserved at the FBI office. This is identification history submits IDHS is provided symptom 2009 for you lots of personal review and obtain charge on updating your record. This is not provided for the purpose of license or employment or any other purpose. This one, you know, okay. September 8th, 2000 last year. September 8, 2000 last year. So that, my name, I don't hide my name. You can check it up. I don't have any crime in my name. I don't have any crime, and I don't want to have, and I will not have. So, Lizzy Anjorin, there is no need of attacking or using some people today. Jẹ́ n wò, jẹ́ n search yẹ. You use red, aṣọ red yẹn. Èmi náà ní aṣọ green náà, mo lè wọ Nigeria flag now. I can wear Nigeria flag, red and white. Kò sí gàrí. Hmm? Ok, ṣe sẹ̀mọ́. Èmi náà lè wọ aṣọ Nigeria náà.
Wò ó, sórí ibi tí mo bá yé mi dé yìí, Adonkia Junction, like I care house ni mò ń gbé lọ́wọ́.
Just kiss.
September 8, 2000 last year.
For personal information kan pàápàá kò yẹ kí n show ẹ̀ fún yín, but mo sọ̀rọ̀ fún yín. That's FBI. Ṣé ti yé yín? Ẹ lè screenshot ẹ o, ẹ lè screenshot ẹ torí tí n bá ó ti yé, ẹ lè screenshot ẹ. I'm not afraid of.
Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn. You get it?
Ọ̀rọ̀ Lizzy ni wọ́n gbé ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní àdòǹkìá lòún wà. Ọ̀rọ̀ Lizzy yẹn, ọ̀rọ̀ pé ìgbà tí wọ́n ṣe tó bá sọ anything mọ́ mi, I want to, they say a lot of things and I want those things that is yẹn, it should be investigated. Ṣebí gbogbo ìlú tí mo dé sìn àti ti Dubai, everything about me, check it. I'm not lying to you. You should be boss of that. And the reason why I'm concerned and I talk like this, because you have said a lot of things. Ẹ ti sọ oríṣiríṣi ọ̀rọ̀. Lizzy Anjorin, òun ni wọ́n ṣe gbé wá ń sìn pé you don't care. Kò sẹ́ni tó care náà, but nígbà tí o bá sọ̀rọ̀, tó bá sọ pé wọ́n blackmail yín ni,
And things jáde síta gbangba báyìí. Wọn ò blackmail anybody. A lot of people getting missing in Lagos State every day. Kò wọ́n disappear. Èyí tó ń sọnù lógùn State ọ̀tọ̀ nìyẹn. Àwọn tó Ògùn State ń sìn, how many people náà ti mú àwọn tó ń slaughter àwọn èèyàn yẹn? Gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, wọ́n máa point ní o, àwọn Fúlàní ní o, àwọn kìnnì kan. Gbà tó yá, àwọn Yorùbá la rí tó ń slaughter èèyàn, tó máa ní wọ́n di ọwọ́ wọn àtẹsẹ̀ wọn mú, tó fi wọ́n ṣe ritual. Let us call a spade a spade. And you have said a lot of things. You have lied against me so much. Do you want me to, with that nonsense yẹn tó ti sọ yẹn, ṣé wàá fẹ́ kí ló fẹ́ kí n ṣe? O fẹ́ kí n máa sọ pé tó bá ti wọ́n sọ̀rọ̀ sí kí wá dákẹ́, kó máa lè sọ pé èmi ẹni tí wọ́n bá ti sọ ń pa mi tí ò bá ti dáa? I'm ready to prove it for you. Whatever anybody, any accusation, we should prove ourselves. Nobody must trouble me. Ní Quebec ló ń tolú ìgbà tí àwọn tó pè láti Quebec yẹn, nọ́mbà yẹn dànù ó mò ń lo fóònù yẹn. Let me show you. So kó má dà pé èèyàn parọ́. I'm going now for now on YouTube. I'm going. You can join me, but mo ti fẹ́ parí torí mo fẹ́ jẹun. I'm not eating this morning.